Ẹ káàsán, bàbá olóyè.
Lẹ́.
A mọ̀ rí yín ní àdúgbò wa.
Ìsápá mi ò mọ̀ torí nǹkan kan wájú iyán ìwọ ọmọ Rónìkẹ́ lọ.
Ẹ kú kalẹ̀. Ẹlẹ́fẹ́ rí mi.
Mọ́remí Àjàsorò lẹ́wà.
Kí á ní gbogbo ìtumọ̀ àsámọ̀ tó ń pa wọn.
Eégún sẹmi jẹ́jẹ́ mutí.
Wàhálà tí ń bọ̀.
Ta ni ó síjú agúdẹ̀wò láì sáwo? Ta ni ó fi ewé yínmíyínmí tí ó fi wẹ mọ́? Àwọn tó ń fẹ́ tanu. Èmi máa ń fìyàn lẹ́bẹ̀ẹ́ mi ò rẹ̀ wà bọ́ lọ́wọ́ mi. Ìpàdánù mi, orú ọmọ wo nu?
Ó dáa, ibi àwí gan-an ládé yìí.
Ọ̀pọ̀lọpàá kí mo gbọ́ tẹ̀ wí. Ẹ lè rí mi fẹ́, ojú yín ló ń rí, ètè yín ò lè bá.
Ètè mi ò lè bá. Wọ́n là ó. Ń là ó.
Mo ti kúrò yín o.
Àbá lásán ni kàn rẹ̀ ń dá. Ikọ́ rẹ̀ ò lè jòkúta.
Sọ́ọ́rí olólùfẹ́ bí ológun.
Ọgbọ́.
Ẹ̀rù ni mí tí ń dáyà ajá igba èèyàn.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ó ti lé ní 20 ọdún tí mo ti ń ṣiṣẹ́, tí mò ń fi ọwọ́ mi báyìí ṣiṣẹ́, tí mò ń bọ́ra mi. Ẹgbẹ́ yín wà nínú ẹni tí mò ń fún lówó oṣù. Ṣé bá?
Orí ibú lọ́bẹ́gbẹ́ mi tó ń fún lówó oṣù.
Wò mí, wọ́n dára burúkú láyé rẹ̀. Ọ̀pọ̀.
Èmi Mọ́remí Àjàsorò, akọni obìnrin tí ń jà fún ẹ̀tọ́ ẹ̀dá.
Ọ̀yọ́, ṣọ́ra rẹ, ṣọ́ra rẹ dáadáa, Ọmọrónìkẹ́ mi, ṣọ́ra rẹ, eléyìí ò lè pẹ́ kú.
Pẹ̀lẹ́ o, ẹ kú ọ̀rọ̀ èèyàn o.
Táǹkù fún yín. Abẹ́rẹ́ bá wa ti gbàgbé ni bí ẹni tẹ́jọ́ ń joyè lọ́jọ́ kìíní àná lẹ́yìn lẹ pa.
Ọmọrónìkẹ́.
Kí ni?
Ẹnu rẹ ọmọ gbá gbogbo tó ń sọ ọmọ kéré.
Kí lẹ fẹ́ ṣe fún mi? Mo kàwé, mo sì mọ̀ òfin. Pápá mi jábọ̀. Ẹ lọ lóye sẹ́ẹ̀rì. Pa mí.
Mrs. Daud, until now, a lè sọ pé nǹkan báyìí ló ń ṣe ọmọ yín o. Ẹ máa ní láti ní sùúrù kí gbogbo test ta carry out lórí ọmọ yín, kí result wọn jáde. Tó bá ti jáde, ìgbà yẹn la máa mọ nǹkan tá a máa ṣe.
Doctor, nǹkan tó bá wà mí ni kẹ́ sọ fún mi, ẹ sọ fún mi. Ṣé mo pé gbogbo journey tí mo yẹ bí ọmọ yìí kò ṣe yín? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ mọ nǹkan tí mo go through kí n tó ní, ẹ jọ̀ọ́. Torí Ọlọ́run.
Madam.
Ẹ wo, I'm taking good care of him. Ẹ ṣáà mọ gbogbo journey mi, gbogbo òṣè níyín. Ṣé màá wá bí ẹyọ kan màá ní mi ì lè tọ́ ni? Even omi tó máa ń mu, treated water ni. Gbogbo oúnjẹ tó máa ń jẹ, they are all coming from a very right source. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kọ́mọ́kọ́ dédé bẹ̀rẹ̀ àìsàn lójijì.
Ẹ ní sùúrù, ẹ má worry. Ẹ mọ̀ pé ẹ lè predict àwọn ọmọdé, ó lè gba nǹkan jẹ́ ní school, ó lè jẹ́ environment tó ti ń ṣeré, but ẹ má worry, tí àwọn result yẹn bá ti jáde, a máa mọ nǹkan tá a máa ṣe sí i. Ẹ ní láti panic, ṣẹ gbọ́.
So are you sure my boy is going to be fine?
I'm very sure your boy will be fine.
Àwọn tó yẹ pé mi bá mi lè ṣe nǹkan kan mọ́ ní ṣọ́ọ̀pù kan ń sáré bọ̀ ni. Ẹ jọ̀ọ́, ojú kan ẹ̀pà, ojú kan èrè ni òun ni mo ṣì ń wẹ̀ rí.
Mo understand. Mo understand. Ẹ má worry sí, ọmọ yìí máa wà okay. Ẹ má worry, ṣé ti gbọ́?
Jésù, àmín. Okay. Ẹ ṣé. Can I see him now? Ṣé ọmọ mi, ṣé mo ti lè lọ rí?
Why not?
Ẹ ṣé.
Ọmọ yín wà ní ward 4. Tẹ́ bá ti rí nurse ní reception, wọ́n máa direct yín síbi tó wà. Ẹ pẹ̀lẹ́. Ẹ take it easy, ṣẹ gbọ́?
Yes, ma. Ẹ ṣé gan.
Yeah.
Jẹ̀bi ọ̀rọ̀ yìí o. Mọ̀lẹ́bí wa ni, ẹbí wa ni, gbogbo wa la jẹ̀bi ọ̀rọ̀ yìí.
What are you doing?
I want to watch cartoon. I forget the number.
Cartoon again? Timileyin, you and this your cartoon.
Every time, cartoon, cartoon, cartoon. You love cartoon, I know, but it's not every time. When are you starting your exam?
Next week.
Next week. And you are here sitting down watching cartoon. Timileyin, are you sure you are serious?
You know I love cartoon.
I know, but you have to go and take your book, start reading. Ojú ẹ bí ojú mi ń bí yẹn, jẹ́jẹ́ jẹ́jẹ́ jẹ́.
Bàbá àtọmọ, kí lẹ wá jọ ń rí sọ? What are you telling your daddy?
Ah, kí ló dé tó fẹ́ mọ̀ nǹkan tá à ń sọ?
Ẹ̀ẹ́n, so Tìmílẹ́yìn ti di ọkùnrin tẹ́ pé ẹ̀yin méjì nìkan lẹ́jọ́ ń rojọ́. Mo dàbí èèyàn tí ò exist rárá nínú ilé yìí. Ah ah.
Ṣóbìnrin.
Big boy. Mi inú bìnrin ni babe, but àìsè máa pè mí sọ̀rọ̀ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àbá.
You know now.
So you and your daddy ó jókòó sí ibò tẹ̀ rántí mi. Eh?
Are you okay?
Ẹ máa gbádùn. Babe.
Yeah.
How far, ṣé o ti fẹ́ jẹun?
Pause now. Ebi tí ń pa wá látẹ̀kan bọ̀, mi kàn fẹ́ disturb ẹ mọ́, we rest.
Okay, let me just cook indomie so ó sì máa gbé wa jáde náà. Nǹkan tó sọ ìtorí ẹ̀ mo ṣe múra. You said you want to take us out. Today is weekend.
Yeah, we are going out. But noodles báwo, a fẹ́ jẹ oúnjẹ gidi ká jàmàlà. Yeah.
Babe, time máa lọ tí bá ní kí n ṣe máa ṣàmàlà, time máa lọ, à ní lè jáde mọ́. Ọkọ mi manage ẹ̀ náà.
Babe, alẹ́ la máa jòkèlè. Time wo?
Nǹkan tí bá wù mí ni máa fọkọ mi jẹ, so títí ẹ̀yàn aláyé dìde. Ó yá, stand up, let's go to the kitchen.
Stay with my daddy.
If I say that again.
Really? Timileyin, you don't want to follow me, so you will not help me. Oh, so you want to stay with your daddy now. You don't want to follow your mommy. Abi? Timileyin, don't worry. I will have a baby girl very soon. Then you will miss me because I will not have your time. Baby girl mi ni máa wà mọ́ àyà. Tó jẹ́ pé kí n tó gbé nǹkan, á ti bá mi gbé. Kí n tó rìn, á ti bá mi rìn. Stay with your daddy o. Tomorrow is Monday. Stay with your daddy tomorrow.
Tó bá ti bí 10, èmi náà ni gbogbo ọmọ wa pẹ̀lú.
Ṣé òun lóògùn ni? Wé ìjọra yín bóyá yín tó ń ṣe. Ah! Ẹ má worry.
Ebi ń pa wá, wa fẹ́ jẹun.
Mo ti gbọ́, mò ń bọ̀.
Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún.
Ìyá Múre, ẹ tiẹ̀ pé pẹ́ ń bọ̀. Ẹ wò, mo ṣẹ̀ wọlé láti ibi tí mo ti lọ rajà ni. Ó rẹ̀ mí.
Èmi máa ti mọ̀ pé kò síbi tẹ́ ń lọ. Ṣé mo ti débi rí tí mi bá yín ni? Kò possible. Kò sígbà tí mo wáyé débi tí mi bá yín.
Àánú yín ò ṣe mí. Ọjọ́ kan ẹ̀ débi ẹ̀ ní bá mi.
Irọ́ ni mo máa bá yín. Lórí tí bí mo ṣe wà ti àjọ yẹn. So àbí ṣe bẹ́ẹ̀ èmi náà ló ṣàkọ. Ó mo ṣe ní kí wọ́n á gbà á.
Àjọ èwo tún ni? Àjọ èwo? Ṣé nǹkan lẹ rán bàbá Múre wá kó wá gbowó ni? Wọ́n ti wá gbowó yẹn látànà.
Èmi gba owó?
Wọ́n ti wá gbowó látànà. In fact, wọ́n ṣe dé báyìí wọ́n pariwo, à kí n jọ o, kí n ṣàánú àwọn o, àjọ yẹn o, ọmọ wọ́n ní wọ́n rush Tọ́lání lọ sí hospital pé ara ẹ̀ ò yá o, wọ́n fẹ́ sọ operation fún o, wọ́n nídìí ẹ̀jẹ̀ o, wọ́n nídìí omi o, kí n jọ kí n ṣàánú àwọn, kí n má yẹ kó ọmọ àwọn kú o. Mo ní à bẹ́ẹ̀ mi náà ṣe wọlé nìyẹn tí mo kówó jáde o.
Ìyà ti jẹ mí.
Wow, ó tiẹ̀ ti dá báyẹn. So ibi tó wà lélẹ̀ lóòtítọ́ àti lódodo. Wọ́n wí bẹ́ẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀. Ah, Bàbá Tọ́lání.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá Tọ́lání.
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ ní guts. Ó lọ gba owó àjọ tí mo fi ogún mi dá pẹ̀lú kòókòó lálá mi. Ó wá lọ gba owó mi. Ó wá lọ parọ́ òṣì wípé pípẹ́ sí kan o, ara ọmọ kan ò yá o. Níwọ, èmi reject ẹ̀ lórí àwọn ọmọ mi. Àìsàn kankan ò ní ṣe àwọn ọmọ mi. Ìkà ni ẹ́. Wo bí mo ti dé o. Mo ti wá gba owó mi. Ó mú owó mi wá fi mu ọtí pẹ̀lú olórí burúkú ọmọ má ṣàǹfààní ọmọ aláyé bàjẹ́. Aṣẹ́wó lọ́sọ̀ọ́.
Ta la ṣẹ́wó? Kí ló fẹ́ sọ? Ẹ wò, jẹ́ kó rí yín ó pé o. Ta la ṣẹ́wó? Ah, ah, abeg, abeg. Tá bá máa pè mí lẹ́nìtìn, ẹ má láyé láyé pè mí láṣẹ́wó. Ah, ẹ jọ̀ọ́, mo sá fún yín tó náà, mo sá fún yín tó o. Láyé láyé yín, wetin dey worry you now? Abeg, follow your wife talk o. Hold am o. Na me wey ah, you dey craze? Ah, hey, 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 hey! Follow your wife talk o. Follow your wife talk o.
If you no follow me talk,
Hey, wetin I do? Wetin I do? Do me? Wetin I do? I go come out my shoe. I go choke you. I go choke your eye.
Ara ò ní ní yín lágbára Ọlọ́run. Ẹ máa pẹ́ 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 báyìí, ẹ ní kú, ẹ máa jẹun ọmọ. A máa ṣe fún yín jẹ lágbára Ọlọ́run. Ìmọ̀ mi.
Máa wà òkè.
Ìjọba yín ṣe ń dẹ́rù bà wá.
Ah, ara ò ní ní yín lágbára Ọlọ́run mọ́ mi. Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Ìyá Tọ́lá ni, èwo ní rádaràda tó ń ṣe iná torí epo ṣì sùn sílẹ̀ iná ló ṣì wà. Ẹ jọ, kí ló ṣe ẹ gangan? Kí ló kọlù ẹ tí ò kọlù èèyàn kankan rí? Ṣé wọ́n nà ẹ́ lóòka níbi tí wọ́n ti lù ẹ́ wálé ni, àbí wọ́n fún ẹ nígbàdí? Torí mi understand.
Láti kí lè sọ yìí?
Kínkínni ni kí ló ń ṣe yín? Ó sùn sórí ẹsẹ̀ tiẹ̀ náà, ẹ yé egbèlé egbèlé egbèlé. Jọ ń torí Ọlọ́run ọba, tó bá wá bí tó fẹ́ kẹ́ra sí, ó dẹ gbábẹ́ yẹn lọ kí wọ́n tún ẹ lù ká mọ̀ pé nǹkan sì ń ṣe ẹ́. Tó bá ní ìṣòro, lọ wá bí kó ṣòro ẹ sí o, má gbé ṣòro ẹ sínú ilé yìí o, ó gbọ́. Ọmọ Tọ́lá ni tó bá bí.
Daddy.
Ó dàbí pé iná ráyè ráyè ń dà yín láàmú, olóráyè ní tó ń fárífájà àbí?
Daddy, why?
Z tó yẹ kẹ gbéyàn kúrò, kẹ la orí ẹ̀ mọ́ bíbá ẹ̀ kó sara gírí, ẹ̀ ń ṣe jáde gbẹ̀yìn jáde gbẹ̀yìn. Ẹgbẹ́ ọdẹ ọdẹ, ẹ̀wẹ̀lẹ́ iná bóyá ń ké, ẹ̀wẹ̀lẹ́ iná bóyá ń ké àrìndìn ẹ̀ dìdìrín ń pọn dìdìrín, ọ̀dẹ́ ń pọn ọ̀dẹ̀, kí ló ń ṣe yín? Mo bẹ kẹ mọ́ bẹ, ẹ máa ṣòṣì lọ, ẹ máa ẹ jẹ́ ṣòṣì
mọ́. Tí daddy ṣe. Ìpínlẹ̀ mọ́ mi. Ẹ ṣàrà fi wọ́n lé pẹ̀lẹ́.
Ẹ jókòó, ẹ sùn, ẹ sùn.
Mummy, ẹ má tún sunkún náà. Kí ló ṣe?
Báyìí bomi wá.
Ẹ fi daddy lẹ̀, mummy.
Yá, àǹtí mi.
Báwo lẹ ṣe ń ṣe báyìí? Ẹ ní sùúrù.
Mummy.
Mummy.
Wọ́n bomi fún yín.
Mummy. Ah, mummy. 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 Daddy. Mummy. Daddy. Daddy, Èkó bíi ti báwo?
Ok, kí ló ṣẹlẹ̀ tó fi lẹ́kọ̀ọ́ bíi ti báwo?
Ẹ iṣẹ́ tí mo wá fẹ́ kọ́ ńkọ́?
Ẹ ibi tí wo ti ní wisdom tèmi ti lọ́pọlọ ju ẹ lọ nìyẹn. Mi ò fẹ́ kó kọ́ṣẹ́ nínú ìlú tàwa yìí. Tó bá kọ́ṣẹ́ nínú ìlú tàwa yìí, ojú kan náà ló máa wà, ò ní lè upgrade. But tó bá lọ kọ́ṣẹ́ lẹ́kọ̀ọ́, international ló máa jẹ́. Nígbà tó bá dénú ìlú yìí, wọ́n máa máa worship ẹ, wọ́n máa máa bọ́ ẹni. Reason tèmi ṣe lọ́pọlọ ju ẹ lọ nìyẹn tí mo ṣe rò pé Èkó ni best fún ẹ láti lọ kọ́ṣẹ́.
Daddy, kò ń ṣe nǹkan tá a jọ plan lélẹ́yìí.
Ẹ wo bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ṣe é nìyẹn, so o dẹ̀ lè gbómi lẹ́nu torí pé mi ni mo bí ẹ̀wọ́ kọ́ ló bí mi. Ok?
Ṣé mi kọ́ ló máa wá kú sílé ni?
Irọ́, èmi ló máa kù sílé, so èmi ni wọ́n fẹ́ filẹ̀ sílé. Wo gbẹ́nu sọ, lọ gbé báàgì ẹ̀gbọ́n ẹ wá, wàá rí níbi bẹ́ẹ̀dì yẹn, mo ti bá pack ẹ lẹ́ already jẹ́jẹ́, wọn bá aṣọ tó nílò mo ti bá pack ẹ. Dìde.
A jọ lọ sí kò ní o.
Mo lọ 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 lọ. Lọ gbé báàgì wá jèrè, ìwọ ló máa máa take care mi jọ. Lọ gbé báàgì wá. Jápa mọ́ ni wo bó ṣe ń ṣe dálẹ̀ lu ṣogbọ́ kò múlẹ̀ yẹn kó dá lu orí bóyá dàbí aràn. Pẹ̀lẹ́ jèrè.
Yes, sir.
Ah, ṣé kí n ṣe ẹ́ lálejò àbí?
Ah, ẹ má worry.
Ó wà okay.
Mo sister ní pé.
Ẹ ó yá. Yá, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ó yá, gbà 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 lọ́wọ́, gbà lọ́wọ́. Alọ́ rí abọ́ rí o. Ọlọ́run á sìn ẹ lọ. All right o.
Èrè fẹ́lẹ́.
Níbi ọkọ.
Ẹ bẹ́ẹ̀ fi ẹlẹ́nu gbọ́.
Ah.
Má jò jàṣọ lára.
Daddy. Daddy. Daddy.
Mo fẹ́. Ah. Ráyè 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 mo fẹ́ pa mí. Mo fẹ́. Ó dàrọ̀. Rọrùn.
Ó dàárọ̀. Ó dàárọ̀.
Ó dàrọ̀. Ọ̀kọ̀ọ̀kan láàjì. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ọ̀sẹ̀ láàjì ń sùn. Wàá jẹ́ dáadáa. Àwọn ojú ẹ̀ ń.
Mo máa jọ́ láwẹ̀ gbogbo rẹ̀.
Àwọn ọmọ gbádùn. Àbí òun mọ̀ rẹ̀ ń jọ kù. Nǹkan mọ̀tà. Ok. Ǹgbọ́n. Yà bẹ̀rẹ̀ sí. Ó ti ń dà sí mi lóko. Yeah, sorry, ó ti ń dà sí mi lábẹ́.
Gbogbo ẹ máa fi
N máa fi tutù dáadáa, ó jẹ́ ti ń tutù. Ìyẹn gan ti tutù dáadáa.
Easy access.
Wọ́n kàn máa bu jẹ lóúnjẹ ni.
Mo ṣàtẹni mi ò ní affect bẹ́ẹ̀ lálẹ́ báyìí.
Ń wá block, àgbé block sílẹ̀ lẹ́nu. Bàbá fi mú, fi mú, fi mú, fi mú. Tó bá ń gbọ́, tó bá ń gbọ́, àdà, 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 ń bọ̀ jẹ̀jẹ̀rẹ̀ rẹ̀.
Tọ́lání. Tọ́lání. Kí ló dé tó ń yí ọmọ pọ̀? Kí ló dé?
Sorry, mo wá ṣe wá.
Mi ì tí ì bí ẹnì kankan. Kí ló dé tó ń yí ààyè tó wà tó ń yí padà?
Ẹ pè so mo ní kóun bọ́ sí ọ̀hún sá.
Tọ́lání.
Sá.
Wọ́n ló ń jẹ́ Tọ́lání.
Ah, ẹ má bínú sá.
Kí ni ẹranko ọkùnrin yìí ń ṣe nínú ilé yìí? Ta ni wọ́?
Mo wá fix gáàsì ní gáàsì ẹ̀, ó ní kò jò dáadáa, mo wá bá fix ẹ̀.
Oh, gáàsì ló wá fix.
Bẹ́ẹ̀ni sá.
Ó sọ pé kò jò dáadáa.
Bẹ́ẹ̀ni.
Wá wọnú yàrá ẹ̀ wá lọ fix ẹ̀.
Yàrá kan kitchen.
Entrance tó ń gbàbọ̀ tí mo fi rí yẹn yàrá ni. Mo rí yẹn dáadáa, yàrá ni.
Mi mú tester kan dání ló bá.
Ẹ mo ti mọ̀ pé nǹkan tó máa gbé ẹ dénú yàrá náà nìyẹn. Ṣùgbọ́n gáàsì tẹ́yìn ń sọ̀rọ̀ ẹ̀ pé kò jò dáadáa yìí lèmi fi dáná láàárọ̀ yìí kí n tó jáde o.
Ó ní lẹ́yìn ìgbà tẹ́yìn lò tán ẹ ni kò ṣiṣẹ́ mọ́. Òun ló ṣe pè mí kí wá bò wọ́n.
Ok, fill up gas ó ti jò dànù. Àbí kí ló ṣe?
Kò jò dáadáa ni.
Òun náà ni ó ok, kò jò dáadáa ni. Ok, nǹkan tẹ́ fi ṣe gas dà.
Mo tún gbé iṣẹ́ mi sí kitchen ní bá ń náwó ẹ̀ gbé wá.
Nínú ìwọ ni kó lọ gbé wá fún rẹ̀. Ìwọ dúró ń tiẹ̀ dúró, wọ́n lọ gbé wá.
Ṣé mi?
Ẹ̀rín iṣẹ́ wàá mọ ibi tó gbé nǹkan sí.
Ibo ló wà? Iṣẹ́ wà.
Wá wá wá, padà báyìí.
Ah, ojú mi ò yé.
Padà báyìí, padà báyìí. Gas man jẹ́ kí n bẹ̀ fẹ́. Gas man jẹ́ kí n bẹ̀ fẹ́. Jẹ́ kí n bẹ̀ fẹ́. Ayé ẹ̀ máa bàjẹ́. Ìwọ tó wà tí mi bá pa ẹ́. Ok, o fẹ́ máa díbù mi. O fẹ́ máa díbù mi dáadáa, that's nice, that's nice. Jẹ́ kó díbù mi dáadáa. Jẹ́ kó díbù mi dáadáa. Jẹ́ kó díbù mi dáadáa. Olórí burúkú díbù mi dáadáa. Tọ́lání.
Daddy mi.
Wáyé. Ó gbé ọkùnrin wálé. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Tí mi ò ṣe fún ẹ. Tó fi wò ó pé nǹkan tó yẹ kó ṣe fún mi ni pé kó gbé ọkùnrin wá sínú ilé yìí níwọ̀.
Daddy, kò sí ọ̀tẹ̀ ṣe fún mi wí, kò sígbà tí yọ bí owó lọ́wọ́ yín kẹ́ fún yọ. Ó ní pé tó ti lé mi kiri, ó sọ pé kò sí nǹkan tí bá ti nídìí tó òun ní máa ṣe fún mi, nǹkan tẹ́ lè ṣe fún mi pé òun máa ṣe fún mi, òun fi tẹ̀lé.
Ó wá fi ẹnu dídùn, ó fi gbà pátá díẹ̀. Ok, kí ló wá ti ṣe fún ẹ báyìí? Kí ló ti ṣe fún ẹ? Mo bí ẹ, olórí burúkú tó ń yá aṣọ wọ̀ yẹn ní ló. Tọ́lání. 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 Kí ló ṣe? Tó jí jáde. Tọ́lání.
Ìyá mi Àgbékẹ́, abiyamọ nígbà ẹ̀rùn, nígbà òjò, nígbà òtútù, abiyamọ tá a fi ń tọrọ abiyamọ. Ọlọ́run á bá mi fọ orún kẹ́. Ọlọ́run á bá mi ká iyẹ̀pẹ̀ burúkú kúrò lójú ẹ. Báwo ni ò bá ṣe dùn tó kó jẹ́ pé o ṣì wà láyé, wípé ọmọ ẹ ti ń ṣe dáadáa nínú ayé. Kò sébi àárọ̀, kò sébi ọ̀sán mọ́. Oúnjẹ ìrọ̀lẹ́ gan ti ń wà. I miss you so much.
Ẹ wá wòran o.
Timileyin, use your seatbelt now. Why are you not using your seatbelt?
I didn't feel like.
You didn't feel like? That's not good. Always use your seatbelt. Yes. You use your seatbelt.
Why do you say that I use my seat?
Yes, it's for your safety, you know. Okay?
Okay.
Yeah. Okay, so I have good news.
What is it?
I was planning to get our PS5.
Are you serious?
Yeah, so that we play game every time.
Thank you, Daddy.
You're welcome, my son.
I'm going to win you.
You cannot win me now. Okay, so anybody that lose will pay.
Okay.
Yes. So yeah, let's bet it.
You will give me.
Of course, then if me I win, you will give me money.
I'll give you money.
All right, no problem.
So where are we going to?
We are going to Supermart. Then from there, so we are heading to hospital.
What do you want to go and do in the hospital?
Our general test now.
General what?
General test.
Why?
But you have to check everything that so that you can know that okay, you are okay.
Okay, Daddy.
Yes.
Ohun tójú bá rí kọ́ lẹ́nu ó sọ. Ká fi sẹ́nu ká dákẹ́. Ká fi rírí
Daoud, with all the tests and check-up tí mo ṣe fún ọmọ yẹn, ó jẹ́ kí n mọ̀ wípé
Pé SS lọ́mọ mi.
Ìyẹn sickle cell lọ́mọ yẹn.
How come? AA ní mí náà. AS níyàwó mi. Níbo la ti wá rí SS?
You know what, mi ò dispute pé AA kọ́ ni ẹ́, AA dẹ̀ kọ́ níyàwó ẹ̀. Nǹkan tí ó jẹ́ kémi náà wá confused nìyẹn pé ah.
Okay.
But I'm not in the best place to answer that question. Kò possible lóòótọ́, but kò yé mi, mi mọ ibi tí mix up yẹn ti wáyé.
Ó láti yí ẹ náà, ìwọ ni doctor náà, family doctor mi ní ẹ.
Yeah.
Àní AA ní mí, AS níyàwó mi, ibo ni SS ti wá sáàárín wa? Nǹkan tí mò ń béèrè nìyẹn.
No, calm down. Ṣòro mi ò mọ ibi tí mix up yẹn ti wá. But nǹkan tí mo kàn mọ̀ wípé being SS kò ń ṣe problem. A máa take care. Ẹ kàn máa gbọ́mọ yẹn wá sí hospital kó máa ṣe check up time to time. Ó ẹ̀ ní problem rárá.
Ó dà kó o ti understand. Mi ò sọ fún ẹ pé problem wọn, nǹkan tí mo kàn fẹ́ mọ̀ ó ti get.
Okay.
AA ní mí.
Yeah.
AS níyàwó mi.
Of course.
SS ibo ló ti wá sáàárín wa ní nǹkan tí mò ń béèrè.
Ṣó mọ nǹkan? Mi ò sí ní best position láti ṣàlàyé yẹn fún ẹ. The only thing tí mo mọ̀ pé nítorí nǹkan tí ó ń ṣe ọmọ, gbogbo nǹkan tá a carry out, ó jẹ́ kó yé mi wípé SS lọmọ.
Kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tí mo kò ṣá lè jẹ́ nǹkan tí kò lè jẹ́ nǹkan tí mo kò lè jẹ́ nǹkan tí mo rò.
Ó mọ nǹkan.
Èmi kọ́ ni mo lọ́mọ ẹ̀.
Èmi ò sọ bẹ́ẹ̀ o, ah, mi ò ṣe DNA fún ẹ náà, mo kàn èmi mi sọ pé wọ́n kọ́ ló lọ́mọ.
Now I understand, mo ti understand nǹkan tó ń sọ. So mo ní láti lọ ṣe DNA kó tó di pé mo mọ ẹni tó lọ́mọ, màá ṣe wàá mọ nǹkan tó yẹ kí n ṣe.
Okay. You have the right to do anything.
Ó ti yé mi, ó ti yé mi.
Daoud, just take it easy now.
Of course, Thank you.
You're welcome. Take it easy.
No problem. I'm fine. I'm fine. Kò yé mi mọ́. Tí n bá sọ pé ó yé mi, irọ́ ni mò ń pa. But Mọ́rẹ̀dé, why? Mo nífẹ̀ẹ́ ìyàwó mi tí mo dẹ̀ mọ̀ pé òun gangan fúnra ẹ̀ náà ó nífẹ̀ẹ́ mi. Mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn mí mọ̀ bí mo ṣe fẹ́ explain ẹ̀. Ah, oh.
Let me take calm down. Like, calm down.
King, King, calm down.
Ní sùúrù. Because sórí bóyá ń gbọ̀n tara ẹ̀ ń ṣe, calm down. Ó ní mo sọ fún ẹ pé kò tiẹ̀ kọ́kọ́ record ẹ̀ sílẹ̀ lọ. Because bára yín ṣe ń gbọ̀n yà nílé àní àchẹ̀mọ̀ kankan.
Okay.
But wait, come to think of it. Ó sọ wípé ìyàwó ẹ̀ lè ṣe nǹkan bẹ́ẹ̀ ṣá?
Problem tí mo ní nìyẹn. Because mi ò fura sí kò rìn bèbí ẹ̀mí tí ẹ̀ lè sọ fún mi pé òkè mò ń rò pé ó lè ṣe àbí kò lè ṣe. Kò yé mi mọ̀ mo fẹ́ digest ọ̀rọ̀ ìṣe ló dàbí ẹni pé àbí mo ti kú nìkan jí mi àbí nǹkan kan tí ń ṣe brain mi ni.
And ó dẹ̀ sọ wípé kò mọ̀ nípa ìlera ẹ̀?
Àtọ̀ kò mọ nǹkan kan pa ẹ̀ náà.
Kò dẹ́ ṣe wípé àwọn oògùn tó ń lò yẹn ó ti ṣiṣẹ́ tó mọ̀, because tí ò bá ṣiṣẹ́, báwo lè kọ́ ẹ ṣe máa sọ fún ẹ pé òun lóyún, kó má sọ pé bí a ó bímọ fún ẹ?
Ah, wọ́ wọ́ wọ́, okay, as it is now, ẹ̀kọ́ ti fojú mú wọn, mo fẹ́ tún wí mi ṣe.
Yes, mo fẹ́ tún ṣe. I know what to do. Láti ṣe mi, àmọ́ máa ti ṣàrẹ̀. Wọ́n àyè pí kọ́lẹ̀ pí kọ́lẹ̀. Yeah, hello. Yeah, mo fẹ́ rọ́mọ mi, mo fẹ́ rọ́mọ tó wà lọ́wọ́ ẹ̀.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó ọkọ mi, jọ.
Irọ́ ńlá leléyìí o.
Ò bá sunkún láti èní dọ̀la. Ṣé ò ń gbọ́ mi? Ò bá sunkún láti èní títí di ọ̀la, di ọ̀túnla, títí ayé ó ti lọ. Ó ti kú.
Ta ló kó ọkọ mi?
Ní sùúrù, ní sùúrù. Ta ló ní kó dùn ẹ́? Ọlọ́run ló fún wa. Ọlọ́run ló gbà lọ. Kò sí nǹkan tá a fẹ́ bá lọ́run fà. Ọkọ mi, ti tó.
Ah! Ikú, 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 ìkà ló ṣe o, ìkà ló ṣe o. Ah! Ìyàwó mi, wàá gbà fọlọ́run ni. Ní sùúrù, gbà fọlọ́run.
Ó ní gbẹ fọlọ́, ó ní gbẹ fọlọ́.
Ẹ́ ah! Gbà fọlọ́run, ìyàwó mi.
A lè dá Ọlọ́run lẹ́bi, a lè dá lẹ́jọ́. Ọba tó fún wa ni, ọba tó ń pa tó dẹ̀ ń jí. Ẹ́ ó ti tó ọkọ mi, ọkọ mi ó ti tó, ó ti tó.
Ah! Ìyàwó mi, ní sùúrù kó gbà fọlọ́run.
Daddy, ó ní nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí mi ò jẹ́ kẹ́ mọ̀ sí, nítorí pé eré ni mò ń pè. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ yìí ń lọ, ó ti ń fẹ́ máa dojúrú mọ́ mi lọ́wọ́ tí ò dẹ̀ yé mi. Ìtorí ẹ̀ ni mo ṣe pè yín láti bá yín sọ, torí ẹ̀yin náà ni ẹ kò fún ọkọ mi ní bàbá. Nígbà tí mo jáde opó, tí mo ní kí n resume padà sí shop. Nígbà tí mo dé shop mi, mo rí pé mo ti bá extra key níwájú ibẹ̀. Mo wò pé ta ló lè wá fi extra key síwájú shop mi tí mi ò dẹ̀ mọ̀ nípa ẹ̀. Mo wá pe lọ́ọ̀yà ọkọ mi wípé mo bá extra key níbẹ̀. Ó sọ fún mi, ó ní pé bí extra key ṣe débẹ̀, ó ní òun mọ̀ ń pa ẹ̀, àmọ́ kí n ṣe sùúrù. Mo ní extra key níwájú shop mi, kí n ṣe sùúrù, kò yé mi. Nígbà tó dẹ̀ ti ní kí n ṣe sùúrù, mo wò pé ó dáa, kò sí wàhálà. Kò pẹ́, àwọn owó tí mo ti kó sílé, mo rí pé mi ì ní much lọ́wọ́ mọ́. Ẹ dẹ̀ mọ̀ pé èmi àtọkọ mi joint account ni a máa ń lò. Mo wò pé kí n lọ sí bank, kí n lọ withdraw àwọn owó kọ̀ọ̀kan sọ́wọ́. Mo dé bank, mi ò lè gbowó, mi ì ní access account. Mo dẹ̀ pé account officer ọkọ mi, mo ní à, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ tí mi ò ní access account? Ó ní kí n má bínú, kí n ṣe sùúrù, kí n lọ bá lọ́yà ọkọ mi. Ibẹ̀ mo tún wá wò pé kí n tún lọ bá lọ́yà ọkọ mi. But account yìí, èmi àtọkọ mi la jọ ní àǹfààní sí signature orí gbogbo nǹkan tá a jọ ṣe l'account. Why tí even tí anything tí ẹ bá máa go wrong, I feel I should know about it. Gbogbo nǹkan kan ń lọ, kò tiẹ̀ wá yé mi. Mo bá dẹ̀ tún pé lọ́yà ọkọ mi pé ẹ sá o, mo tún dé bank, mi ìrówó gbà o. Account officer sọ pé kí n pè yín, kí ló ń ṣẹlẹ̀? Ó ní kí n ní sùúrù, kí n ṣe sùúrù. Sùúrù yẹn ni mo wá ti ń ṣe. Ọ̀rọ̀ tí mò ń sọ kò ṣẹ̀ṣẹ̀ lẹ̀ o, á ti máa lọ bí oṣù kan o. Dádì, sùúrù, sùúrù. Tí bá wá pọ̀ ọmọkùnrin yìí, ìgbà mi ò máa ní, ẹ madam, mo busy, màá bá yín sọ̀rọ̀ later. Kò tí ẹ̀ wá fún mi ní any audience. And apart from being my husband lawyer, ọ̀rẹ́ ẹ̀ ló tún jẹ́, mi ìfẹ́ rúdù sí i. Dádì, ẹ̀dẹ̀ mọ́rọ́ ọmọ tí mo gbé dání, ó fẹ́ ní kúfọ̀lá dìde. Dádì, ẹ̀ mọ̀ pé mo máa nílò owó láti tọ́jú ọmọ mi, ọmọ èmi àtọkọ mi, torí kò yé mi o. Ìdí tí mo ṣe ń pè yín, mo mọ nǹkan tí mo lè ṣe o, mo mọ nǹkan tí mo lè ṣe, àmọ́ mi ò fẹ́ kẹ́ máa gbọ́ wípé ìyàwó yín, ìyàwó ọmọ yín ó ń jà kiri or anything. Mo ṣe ní kí n pè yín kí n sọ fún yín, ẹ jọ̀ọ́.
Ọ̀dà.
Má ṣe o. You cannot access your account.
I cannot. I cannot.
And your store is locked.
It's locked.
Ọmọ tó kú lóru ló ní kán wá tọ̀nà wò. Yorùbá dẹ̀ sọ wípé bólóde òkú òde òhu gbẹ́gì. Ṣé torí pé ọkọ èèyàn kú ń sìn á ní kó má ní àǹfààní sí nǹkan tó jẹ́ ẹ̀tọ́ ẹ̀? Àbádìí ẹ̀ máa ń kú kàdé yẹn.
Ah, kò yé mi o. Kò yé mi lọ́wọ́ lọ́ọ̀yà o. Kò yé mi.
Irú kí ni gbogbo eléyìí? So ṣọ́fẹ́ kó máa jìyà, kó máa jìyà lábẹ́ ni, suffering in silence. Is that what he wants?
Ah, Daddy, Àkànní mi kò lè wà láyé. Kó wo kíyà jẹ èmi àtọmọ ẹ̀.
Ó dà,
Because priority ẹ̀ ní wá.
Ó dà, ó mọ ohun tó máa ṣẹlẹ̀. I will call him, máa pè é, tí n bá pè é, ń yòówù kó wà ń bẹ̀, á sọ fún mi. Á sọ fún mi.
Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi. Joint account gbogbo kan.
How can you be perpetually suffering in silence?
I'm suffering.
Eh? It's okay.
Ah, ẹ ṣé sá.
Ah, Àkànní.
Ẹ ṣé o, ẹ bá ń pè o, ìmọ̀ nǹkan tó ń plan o. Nítorí pé ó mọ ọkọ mi, ó mọ gbogbo tinú tẹ́dọ̀, ó mọ ti fún tẹ́dọ̀, ẹ̀mí ìmọ̀ nǹkan tó ń ṣe o. Ẹ bá ń pẹ́, bá ń dá sí.
Má dá sí.
Ẹ bá ń dá sí.
Má dá sí. Ilé ayé ṣe rí nìyẹn. Bólóde òkú òde òkú gbẹ́gi. Ntí kú máa ń ṣe nìyẹn. Ntí kú máa ń dálẹ̀ pọ̀ gan.
Ṣe rí wípé mo wá síbí báyìí nítorí ìfẹ́ tí mo ní sí olóògbé tó jọ̀rẹ́ mi àti nǹkan ní ẹ̀, àti wípé bèmi àti daddy ti ṣe jọ sọ̀rọ̀. If not, client máa bá mi lọ́fíìsì mi ni.
Ẹ ṣé.
Yeah, so pé mo dà wá wá sí ìbáyẹn yẹn ni pé kẹ̀ máa mọ̀ what mi. Ṣe understand? And Mọ́rẹ̀dẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀dà ọkọ ẹ̀ ni. Yes. And èmi ò ní right lórí property ẹ̀. Family member kankan ò dẹ̀ ní right lé lórí. Nǹkan tó fẹ́ òun là ń ṣe. So yeah, so I have to just give it time, kaka will and everything máa wà in order. That's it.
Ọkọ mi ló ní kí ẹ ti shop mi pa. Ọkọ mi náà ló fún account officer ẹ̀ ní instruction kí n má ní access sí anything. Ọkọ mi, ó dà, kò sí wàhálà. Ṣùgbọ́n mo lérò pé tó bá tiẹ̀ rán yàn níṣẹ́ ẹrú, ó yẹ kó fi tọmọ jẹ. Ẹ ṣàmọ́rú ọmọ tí mo gbé dání. Ẹ mọrú health condition ẹ̀. Ṣé ọmọ tó fè ní kú tó ń fọ̀la dìde, báwo lẹ fẹ́ kí n attend sí? Báwo lẹ fẹ́ kí n tọ́jú ẹ̀? Ẹ́?
Mọ́rẹ̀dẹ̀, sórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, kò sí nǹkan tẹ́mi lè ṣe sí because this is law. Mi ì dẹ̀ lè invade privacy olóògbé, nǹkan tó fẹ́ náà là ń ṣe yìí. So let's just give it like few weeks, all of this will be over. Tá bá ti wá ka will.
Lọ́tọ́kọ mi fẹ́.
Yeah.
You said few weeks. Weeks. Not even week. Weeks. Kò sí wàhálà. Ṣèbó ní kẹ́kọ̀ọ́ hold on to it. Tẹ máa fi ka will fún gbogbo ẹbí.
Exactly.
Ó lè ní nǹkan tó ń ṣe. Ó lè nídìí. Ṣùgbọ́n ọkọ mi ni. Kò dẹ̀ ní máa wò mí kíyà jẹ mí. Ọkọ mi ò lè máa wò mí àtọmọ ẹ̀ kíyà jẹ wá. Torí torí wa ló ṣe ń ṣiṣẹ́.
Kò sí wàhálà.
Anyways, tá bá ti wá kàwé.
Àti Òjá mi àti àjà láàárọ̀ ọjọ́ yẹn gan tó jáde, ó jẹun tó kò sí kankan má dúró.
Tá bá ti kàwé.
A ní sùúrù.
Gbogbo ẹ̀ wílé tá à ń sọ yìí náà, ojú ló pẹ́ sí. Tá bá ti kàwé o, gbogbo ẹ̀ máa wà resolved.
Ẹ ṣé, thank you.
All right.
Ẹ ṣé.
Ẹ ṣé gan.
Ah, ẹni mọ́ni ló ń ṣe ni. Ah, ó ga o. Ayé yìí, ayé ilé, nítorí pé ó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ ọkọ mi. Òun jẹ́ lọ́ọ̀yà, ọkọ mi mú mọ́ra. Òun ló mọ nǹkan tó ń pò pọ̀, òun ló mọ nǹkan tó ń ṣe nínú ara ẹ̀. Àmọ́ kó tó gbé ẹsẹ̀ kan, á bá mi wájú. Ẹni bí yẹn sọ, ọkọ ẹ ló sọ báyìí, ọkọ tèmi Àkànní mi. Ó wà láyé gan, kò fẹ́ kéra rere fámílì ẹ̀. Sórí gbogbo nǹkan tó bá ń plan, wà bá mi ń bẹ̀. Ọ̀ wíìksì ó ti pé tán, ó fẹ́ pé.
Mọ̀ṣí, ẹ kú ìpọ̀, mo sunkún mọ́. Ẹ wo oúnjẹ ni mo ti gbé sórí tábìlì látàárọ̀, ẹ jẹ. Ó ti tó bí ọjọ́ 4 tẹ́ ti jẹun kọ́yìn. Omi jẹ́ mọ̀mọ́ fọyàn lójú.
Níbi ò pa mí ni, ṣé mi ò mọ̀ jẹ́ni tó wà òkè ni.
Ẹ dákun, ṣé mọ̀ pé ìdùnnú yín ní ìdùnnú tèmi náà. Mo sunkún mọ́.
Dìde. Ṣadíyà, dìde.
Ẹ jẹ́ wà báyìí.
Ṣé bí wọn náà ló kó mi kó? Dìde.
Ọ̀rẹ́ wa, báwo ni?
Ẹ̀wọ̀ náà ló mú
Kí ló ṣe?
Àǹtí mi.
Ó jẹun kẹ̀.
Jẹun.
Ó ti ẹni tó bá ní nǹkan tó ṣe é kò dùn ẹ́, kóun náà kó mú ọkọ tiẹ̀ kó pàdé ó ní bó ṣe rí. Ó ti tó sẹ́ à.
Àǹtí mi.
Má sunkún mọ́, ó ti tó, ó ti tó, ṣojú jẹ. Kí ló tún ṣẹlẹ̀?
Sunkún kiri rẹ o. Tẹ bá wọ bí ìlú òru, ṣe ló sunkún kiri tó ń pariwo ọkọ wọn bí ẹni pọ́n rògbò ọkọ wọn. Wọn ò jẹun, ẹ wo oúnjẹ.
Kí ló dé? Kí ló dé? Ẹ má fẹ́ kún ṣe rẹ léṣe. Mo máa ń sọ fún ẹ, ọmọ ẹ má ṣe kéré. Sórí ẹkún tó à ń sọ yìí, ojú ló fi máa ń dùn yàn. Ojú ṣé ó dáa kí èèyàn wà láyé kó má lójú? Ṣé ó dáa? Wo wọlé ń tiẹ̀, wọlé ń tiẹ̀, ó ṣe ọkọ mi.
Ẹ máa sọ fún ọkọ jẹun.
Mo ti gbọ́ àjẹun, ó ṣe á dáa fún ẹ.
Gbogbo ẹ dojúrú, kò yé mi mọ́. Òótọ́ ni.
Sọ pé mo ṣe pẹ̀lú rẹ̀ fún mo ní kò yé sunkún mọ́, kò yé sunkún mọ́, má ṣe rẹ̀ léṣe. Rótó ọmọ tó bí sílẹ̀ o, rótó ọmọ tó bí sílẹ̀ o.
Mo kúkú ti gbà fọ́lọ́run, ti gbà fọ́lọ́run. Àǹtí mi, lọ́yọ̀ ọkọ mi ṣẹ̀ṣẹ̀ kúrò ń bí ni.
Lọ́yọ̀ ọkọ ẹ̀.
Bó ṣe pè mí láàárọ̀ ipò òun bọ̀, mo sáré gbàṣọ wọ̀, mo gbèrú sórí. Mi tiẹ̀ fẹ́ kó mọ̀ nǹkan tó ń ṣe mí, àmọ́ nǹkan tí mò ń gbọ́ lẹ́nu ẹ̀ kò yé mi mọ́.
Kí ló sọ? Kí ló sọ?
Lọ́yọ̀ ọkọ mi sọ fún mi pé ọkọ mi òun ló give order wípé kí n má ní access sí shop mi, kí n má ní access account.
Kí ló dé?
Ẹjọ́ mi mọ́.
Dúró.
Mi mọ́ mo rí ọmọ tí mo gbé dání o.
Dúró, ah! Ṣé gbogbo iṣẹ́ tó ń ṣe látijọ́ ẹ̀, ṣé ọkọ ẹ ló ní?
Ọlọ́jẹ́ joint account pẹ̀lú ọkùnrin. Ṣe joint account.
Rè o lè sọ kọ́kọ́ fún mi.
Joint account lèmi àti ẹjọ́ ń lò, kí ló mi mọ̀.
So o lè gba owó kankan sìn?
Kí lè gbà.
Ẹ kí wàá ní ti ṣọ́ọ̀bù?
Mi mọ̀, mo náà ti dojúrú. Ẹ wo, àǹtí mi.
Ó dà pé kìnìún kò ń ṣojú lásán mọ́ o.
Kò tiẹ̀ yé mi.
Kò ń ṣojú lásán mọ́ o.
Ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi títí mi lẹ́yìn bá bẹ̀rẹ̀. Níbo mo ti fẹ́ rówó? Ọmọ tó ń fẹ́ ní kó Fọlá dìde, ṣàánú mi. Ẹ má jẹ́ kí ìyà jẹ mí o.
Àwọn olórí ẹbí ńkọ́? Ṣé wọn mọ̀ pé tí nǹkan kan bá ṣe é sìn kò sówó lẹ̀ ni?
Mo ti sọ fún olórí Ní sùúrù, wọ́n ní ní sùúrù pé àwọn máa intervene.
Wọ́n wá sọ nǹkan kan.
Ẹ wo, àǹtí mi, ẹ jọ̀ọ́, lọ́gbàgbà tí iṣẹ́ ròbí lọ́ọ̀yà yìí ní kọ̀ọ̀kan tó ń ṣe torí ọkọ mi. Ọkọ mi ò lè sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ yẹn. Ṣé kò ṣe pé òun àtàwọn family ọkọ mi ní nǹkan tó jọ plan? Ẹ ṣàánú mi.
Mi ò rò bẹ́ẹ̀, torí nǹkan tí ọkọ ẹ bá ní kí lọ́ọ̀yà ṣe ló máa ṣe. Àmọ́ èmi kàn mọ̀ pé ó lọ́wọ́ ayé nú kí gbogbo ẹ̀ kó má lọ dojú bọ lágbára Ọlọ́run pé wọ́n má
Àǹtí mi àtàyè ò ní business.
Ó ti tó, ti tó, má tún sunkún mọ́ inú ojú ẹ̀ torí tí ẹ sì mọ̀ nílé lọ sí sọ̀mọ́.
Báwo láyé ṣe Okay.
Ó ti tó. Ó fẹ́ kẹ́ mọ ẹ.
Dìlọ, ó yá, iṣẹ́ ọba pẹ́ ni ẹnìkan pẹ́ṣẹ́, ó yá, ka will ká gbọ́.
All right, sir. Ṣùgbọ́n kó tó di pé a máa tẹ̀síwájú láti ka will yẹn, sir, ó ní èèyàn kan tó wà very important tá a máa ní láti dúró de wọn, wọn ò ní pẹ́ débi báyìí.
Ó ṣe ó léèyàn kan tó wà very very important.
Very important, sir.
Did I hear you say ẹnìkan wà tó ju èmi tí mo jókòó ẹ lọ́nú ẹbí?
Ẹ mi ì lè sọ pé ó better yín, ṣùgbọ́n bẹ́yìn ṣe wà important làwọn náà ṣe wà important, sir.
Bí ìyọkọ mi wọn dẹ̀ lè wá. Lọ́ọ̀yà, àbí ìyọkọ mi lẹ̀ ń rí fàásì, wọn ò lè wá àbúrò.
Ìbọn náà ti pè ẹ́.
Ẹ pẹ̀lẹ́ o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló wá ṣe ń bì báyìí? Mi rántí pé mi àtẹ́jọ́ sọ wípé ní lọ́yọ̀ ọkọ mi ń bọ̀ wá kàwé o. Àti wípé gan tabajọ sọ, I don't think your presence is needed.
Oh, tẹ́ bá gbàgbé wípé mo sọ lẹ́ẹ̀kan wípé à ń dúró de èèyàn kan tó wà very important. Yeah, she's the one.
My friend, she's my best. I think you know her. That's my best friend, like that.
No, as in, I don't understand. Ọ̀rẹ́ àbúrò mi ló important nínú nǹkan tó wà lẹ́yìn. Múre.
Ẹ wo, sister mi, ní sùúrù. See, the law. Bóyá ẹ understand, that's my friend, and báwo ni ọ̀rẹ́ mi ló ṣe máa wà important nínú family tèmi? This is two different things. Maybe, let me understand. Ẹ jẹ́ kó yé mi.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé family ni a fẹ́ wá ka will sí létí, and this woman right here, she's one of your family. Yeah, because ọmọ tí wọ́n gbé dání yìí, ọmọ Olúwaṣeun Daoud ni. Yes.
Ṣìkẹ́mi, no, say it to my face. Ojú mi kò sọ fún mi pé o bímọ fún ọkọ mi. Is this a joke or kind of prank? No, sọ̀rọ̀.
Múrẹ̀dẹ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní lọ́ọ̀yà ti ṣàlàyé.
Oh God. Múrẹ̀dẹ̀, just a simple question. Very simple. Like, let me understand. Jẹ́ kó make sense sí mi dáadáa. Ṣé ọmọ ẹ, like, ṣọ́kọ mi ló bí fún?
Dílọ̀. Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní aṣọ tó bá kángun sí eégún náà ń pè ní jẹ̀pẹ́. You knew your client so well. Is this woman important?
Yes, she is.
Ẹ tún dànù, ẹlẹ́sọ̀ bẹ́ẹ̀ mọ́ pé kí ni? Who is important? No, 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 who is important? Ṣìkẹ́mi gbọ́, wọ́n ló wà important nínú family mi. How? Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ni ìwà àtọmọ ẹ ṣe wà important nínú family? I don't make it clear, like you can't be serious. How? Dájú ẹ gbà mí now, àǹtí mi. Báwo ni ọ̀rẹ́ mi ṣe wà important nínú family tèmi? Is this your family? Like, kí lẹjọ́ sọ? Ṣìkẹ́mi. Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi, ìgbọ́, ẹ fi mílẹ̀, ó ṣe kí ni? Ó ṣe kí ni? Àǹtí mi, ẹ má ṣe má ní kí ní sùúrù. Ṣìkẹ́mi, jókòó sí how calm she is nínú ilé mi. Àbọ̀lórí burúkú lélẹ́yìí. Oh God, ẹ jẹ́ kí bàbá kọ́ mi. Àbọ̀lórí burúkú kan ní lọ́ọ̀yà mi. Okay, you guys are having affairs. Bẹ́ẹ̀, àbọ̀lórí burúkú. Daddy, àbọ̀lórí burúkú ní lọ́ọ̀yà.
Ó di ọjọ́ mi, sir.
Ọjọ́ rí, ọjọ́ rí.
Get the fuck out of my house! Get out the fuck out of here!
Jẹ̀bi ọ̀rẹ́ ẹ̀ wà nílé kọ́.
Ṣìkẹ́mi, olórí ọkọ ọkọ wà lé. Ọkọ ìbàlẹ̀, ọkọ ìbàlẹ̀, Ṣìkẹ́mi.
Bàbá ọkọ.
Láíláí.
Daddy, ó yẹ kẹ́ ṣe tí ọ̀rọ̀ yìí kẹ́ clear fún wa.
Me?
Bẹ́ẹ̀ni.
Am I a barrister?
No, elderly man.
Wọ́n ṣe kí ni? Wọ́n ṣe kí ni? Wọ́n ṣe kí ni? Ṣìkẹ́mi! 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 Bọ́ síta, má bọ̀, má bọ̀. Jọ, kí ni gbogbo stunt tó wá play lé mi? Ṣìkẹ́mi, kí ni mo ṣe fún ẹ? Kí ló ṣẹlẹ̀? Ṣìkẹ́mi, you are my best friend. You are my best friend. Lóòótọ́ mẹ́ta ni wá, ṣùgbọ́n èmi àti ẹ la close jù. You have the effrontery. You have the guts. Olóyún fọ́kọ mi, Ṣìkẹ́mi. Ìwọ ní oyún fún ọkọ mi, ká tẹ̀ wá gbà pé o ṣe òṣì dọ́dọ̀ ọkọ mi. Ṣé bí tó bá ṣe mistake lóyún, ọpọlọ ò sọ pé ó yẹ kó ṣe. Ó wá wò pé ta ló kù tó fẹ́ lóyún fún ọkọ mi ni. Bí èmi àti ẹ ṣe close tó, and you could do that to me. Ṣìkẹ́mi ò ní ṣerú ẹ̀ mọ́. Ṣìkẹ́mi ò ní ṣerú ẹ̀ mọ́. Ìwọ lórí burúkú aṣẹ́wó ní nọ́ọ̀bì. Wọ́n jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Tó bá ń pù gbogbo wèrè yìí, má ṣe dọ́dọ̀ mi o. Má ṣe dọ́dọ̀ mi nítorí ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún wá gbà ṣanṣan.
Kí ló fẹ́ gbà?
Àwọn máa gbà kan púpọ̀.
Kí ni kan tó fẹ́ gbà?
Ṣìkẹ́mi
Tí kòkò bá gbomi, tí ò bá gbẹ̀yìn, tí ò gbà ṣanṣan, á jẹ́ kó fẹ́ gbẹ̀mí ẹ̀ nìyẹn.
Ó máa gbẹ̀mí ẹ̀.
Àbọ̀ lórí burúkú lélẹ̀.
Ṣìkẹ́mi, I will kill you and kill your child.
You will kill O ti gbọ́ pa kí dọ̀tí yàbọ̀ dẹ̀ lélẹ̀ ni, ó ń ṣí èrè ni.
Máa pẹ̀yìn méjèèjì dànù.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń gbénu ẹ̀?
Ó lè.
Kí ló dé tó ń ru bí omi òkun báyìí? Mo rò pé ó já wèrè ṣá.
Ó lè ní ẹ.
Iwájú àwọn olo tí ń ru. Wọ́n jẹ́ kó rí ẹ pé o. Nítorí pé àjọ rẹ̀ yẹn ò sọ yí pé ká má mọ nǹkan tá à ń ṣe o. Jẹ́ ká jọ mọ nǹkan tá à ń ṣe.
Ó lè ní ẹ.
Ẹ wo.
Ó lè ní, olójú kòkòrò ní ẹ. And you have no space in my home. You have no space. Sórí nǹkan tó ń gbójúlé yẹn tó fẹ́ wá dẹ́bìtì àyàdé. Ṣìkẹ́mi, you were not there when I was working with my husband. And kò sí nǹkan tí o máa dà, kò sí nǹkan tó máa ṣe.
Sori brotherly, á jẹ́ kó better kó jẹ́ kó rí ẹ pé. Ṣó ti gbọ́? Ní sáà tá a wà yìí, níbi tá a dé, ṣé o mọ̀ pọ́kọ ẹ ti fò ṣọ́lẹ̀, ó ti kú? Tó o bá fẹ́ tẹ̀lé, jẹ́ kí orí ẹ̀ kó pẹ́. Sori mo ti bímọ fún, dúró náà, ṣó ń rú ẹ lójú ni? No, ṣé ó ń dàrú mọ́ ẹ lójú ni? Ó ń sọ pé mo lóyún àbí mo bímọ fún àbọ̀ dẹ̀ ni ẹni. Mo ti bí, mo dẹ̀ ti bí náà, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀, ṣó ti gbọ́?
Ok. Ah, dúró, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ṣé o mọ̀ pé ó náwọn prank wèrè tá a máa ń bára wa ṣe? I know you are pranking me. This cannot be true. You are pranking me. Ṣìkẹ́mi, sọ fún mi, ṣé lóòótọ́ ni? Like, okay, Múrèdé, calm down. Múrèdé, calm down at this point. I think I need to calm down. Ṣé o mọ̀ pé ọ̀rẹ́ ni wá, we are so close. Ṣìkẹ́mi, are you pranking me? Ṣé o bímọ fọ́kọ mi lóòótọ́ ni? Like, are you serious?
Bẹ́ẹ̀ni sọ̀járe, ah, gbogbo ẹnu ẹ̀gan ló ń bù bí èrí, ó já wèrè rí. Ṣé mi prank ẹ jọ? Ṣé mo jọ ọkọ mẹ́ta?
Dá fún ẹ!
Ní dá fún yẹ.
Ní dá fún ẹ!
Àlàyé.
Ṣìkẹ́mi, you see, I'm going to what?
Ní
Ní ẹ̀kọ́ yìí, àjọ máa lọlẹ̀ ni, máa bẹ́ẹ̀ kan lẹ̀.
Sùúrù, ní sùúrù, máa fọ́ ẹ lọ́yàn o.
Kò sí nǹkan tó máa
Jẹ́ kórí ẹ pé. Jẹ́ kí orí ẹ pé.
Kò sí nǹkan tó máa ṣe.
Sórí ìwọ, jẹ́ kẹ́mi sọ fún ẹ. Sórí gbogbo pàpà túbọ̀ tó bá mi ṣe yìí. Èmi máa wọnú ẹ̀mí o, tó bá wọnú ẹ̀mí ò ní jáde.
Kò sí nǹkan
tí máa wọnú ẹ̀mí ò jẹ́ ẹ̀mí kí ló ṣe
ọ̀rẹ́ àgbà mi, ọ̀rẹ́ mi.
Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Aláìjẹ́ lọ mi lórí ìjọba Wọ́n á kọ́ wọnú ẹ̀mọ́ lọ jẹ́ inú ẹ̀mí yẹn o.
àdúgbò yìí.
Má jẹ́ kí n wọnú ẹ̀ o. Bọ́ síta. Bọ́ta.
Ọkọ ẹ̀ máa dé.
Tí bá wọnú ẹ̀mí ò ní jáde, máa lọ jẹ́ inú ẹ̀mí yẹn o. Bọ́ta.
Gbogbo ẹ̀ máa ọkọ mi.
bọ̀ ọ̀rẹ́ ìjà wèrè Bọ́ta jáde, kí ló ṣe?
Gbogbo. Múrèdé.
Kí ni gbogbo pọ́ṣọpọ́ṣọ?
Ọkọ ẹ̀ tó bá yẹ pé wà láti. Bọ́dá Jídé.
Kí ló ṣe tó ń ṣe bálabàlà báyìí? Ilé ìyá wèrè ni.
Wọ́n yẹ wọ́n pípì mi
Jọ tó fẹ́ tún fún mi. No, ṣó lè tún fún mi?
Ṣìkẹ́mi, wo a máa jọ mú kan lẹ̀.
Jọ, ṣó fẹ́ tún fún mi ni?
Ìwọ bí mo fọkọ mi.
Ìfún mi ò gbọ́dọ̀ jáde sí ẹ lọ́wọ́.
Kí ló dé? Ṣé yẹ kó rojọ́ ni? Kí ló dé? Ṣé yóò kí mọ mood yàn ni? Ṣé dandan ni kẹ́ rojọ́ all the time ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló ó yá, kí ló sọ? Kí ló ṣẹlẹ̀?
But ma.
Ìjọba, wo ló ṣe ṣẹlẹ̀ gangan? Because gbogbo nǹkan tó ń sọ lórí fóònù kò tiẹ̀ yé mi rárá. Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀nàọlá, àní díẹ̀ ló kù kí Múrèdé kó nà mí lẹ́nu. Tó bá rí bó ṣe ń pariwo lé mi lórí, tó ń pariwo, tó ń fẹ̀ fún, tó ń fò sókè, tó ń fò sílẹ̀, ó kàn wò pé àlàyé, kí ló ṣẹlẹ̀ gangan? Ah, hey.
Bó ọ̀rẹ́ ká má pààrọ̀ ọwọ́ náà kò kù díẹ̀.
Ah, Okoko ò try rárá, ọ̀hún hùwà bó ṣe hùwà yẹn. Kí ló ṣẹlẹ̀? Ah ah, bí mi àti ẹ ṣe ti jọ wà tó, bá ṣe jọ pẹ́ tó, mi ò tiẹ̀ rí hint kankan. Ṣó yẹ kó tiẹ̀ hide irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi in the first place? Ẹ́ Ṣìkẹ́mi, tọ́rọ̀ bá dojú ẹ̀ ká bára wa sọ tọ̀rọ̀. Ìwà ìtìjú gbáà ló wù, ìwà tó ń tini lójú gidi. Ah, èèyàn ń ṣe bẹ́ẹ̀, kí ló dé? You no try, abeg.
Ànàyé bọ́lẹ̀ ń bẹ̀.
Kí ni?
Ló ń jẹ́ wà àtijú? Ìwà àtijú níbo? Wo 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 wo, sórí eléyìí ò ṣẹlẹ̀ rí, àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Jọ̀ṣẹ́ mi lẹ́ni àkọ́kọ́ tó máa ṣe irú nǹkan báyìí? Ṣé kò sẹ́ni tó máa ti ṣe irú ẹ̀rí láyé ni? So kí wà ní nǹkan tá à ń sọ? Àti pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ká gbà pé bọ́lọ́run ṣe kọ́ nìyẹn. Ọlọ́run sọ yìí pé ibi tèmi ti máa ṣàbíamọ tèmi nìyẹn. Kí wà ní kí n ṣe? Èmi fúnra mi gan, mo try láti keep gbogbo kínní wọ́n tó ní nǹkan ló ṣà ń pariwo pé ẹ ká má keep ẹ, ká má keep ẹ, kí ká kóra síta bí ọmọ jẹ́mọ́jọ jọ. Kí wà ní kí n ṣe? Nígbà tá a dẹ̀ máa wádìí kínní lọ, tá a máa wádìí ẹ̀ bọ̀, fúnra mi mo gbọ́ yí pé ẹrù wà nílẹ̀ fún mi gidi gan ni. Bọ́bọ́ yẹn ṣe tó dáa tó dáa fún mi, ọ̀rẹ́ mi, mi lè parọ́ fún ẹ. Owó náà dẹ̀ mọ bó ṣe ń lọ láàrin mi àti bàbá ẹ̀. Ó mọ̀ yí pé látijọ́ ta ti fẹ́ra sílé kò ní bí ìdí ìbọn àgbọ́ pàdébi tá a máa gbọ́ po, kò dẹ̀ sáṣọ́ránsì pa máa padà gbọ́ po ọ̀hún gan. Jọ, kí wàá ní kí tèmi ṣe jẹ́ o? Gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, tí gbogbo ẹ̀ bá padà tú síta, tọkọ mi gbọ́, ṣé kò ní lé mi síta ni? Tó bá wá lé mi síta, jọ, kí lè rè mi? Kí lè rè mi? Ṣé ìgbà yẹn ni màá ṣe máa wá gbọ́ ọmọ lọ, màá ṣe wá lọ máa ṣàlàyé ara mi, màá ṣe máa bẹ̀bẹ̀? Ó gẹ́ẹ̀tì ni.
Ṣìkẹ́mi, wo, jẹ́ kí má tiẹ̀ parọ́, òótọ́ ọ̀rọ̀ wà nǹkan tó sọ, àmọ́ lẹ́gbẹ̀ẹ́ kejì, you no suppose hide am. Nǹkan tèmi ń bẹ́ẹ̀ pò gangan nìyẹn. Kò yẹ kó hide ẹ̀ fún mi. Èmi àti ẹ lọ̀rẹ́, ọmọ bá ṣe close sí, kò ní máa bá mi lójijì tó. Ìgbà tí mo gbọ́, ó shock mi gan. Ah, wá dẹ̀ ti sọ fún mi pé àbá ìbá ọ̀rẹ́ báyìí ló ṣe lọ, báyìí ló ṣe ń lọ, àti máa jọ mọ̀.
Ó mọ̀ pa àmẹ́ẹ̀ta jọ lẹ̀pọ̀ ni, irú nǹkan báyìí ò easy láti tú síta.
Ṣebí bí yóò bá ní ṣẹ́ránṣẹ́ náà ló ó lẹ́ni tó sì máa ń sọ fún, at least wàá tiẹ̀ sọ.
Welcome dear.
Ẹ káàsán sáà o.
Welcome. Báwo ni dear?
Ọ̀rẹ́ mi, màá pè ẹ́.
Ní sùúrù.
Màá pè ẹ́.
Mo ti yá lọ nìyẹn.
Màá pè ẹ́, má wọlé, màá pè ẹ́.
Mo dáhùn. Ṣé mi ti sọ̀rọ̀ ságbọ̀n báyìí?
Ṣìkẹ́mi, èmi kọ́ ni mo lọ́mọ. Ọmọ ọlọ́mọ ni mò ń tọ́ láti jọ láì mọ̀. Ó burú o, Ṣìkẹ́mi. Ẹranko ní ẹ̀kọ́ dáwọ́ èèyàn búra ní o, tó bá rí èèyàn sọ fún ẹ. Ọmọ ọlọ́mọ ni mò ń tọ́. Irú èèyàn wo ni ẹ náà? Ẹ tó bá rí ẹ tí ò bá sá, ó ti di òkú, òkú pátápátá ni. Ṣìkẹ́mi, ọmọ ọlọ́mọ ni mò ń tọ́ látọjọ́ ìtí mi ò mọ̀. Ó dẹ̀ sọ kọ́kọ́ fún mi, Ṣìkẹ́mi. Mo ṣẹ̀ṣẹ̀ gbà sí ni pé ẹranko pátápátá ni ẹ, o kò dáwọ́ èèyàn búra ni.
Ẹranko ni ta ni?
Ẹranko ni ẹ.
Láyé láyé ẹ, má sọ bẹ́ẹ̀ mọ́. Láyé láyé ẹ, má sọ bẹ́ẹ̀ mọ́. Wo, sórí bí mo ṣe wà yìí, ó láwọn kankan tó máa ń tígà ọpọlọ mi o. Ó lè fi máa pè mí lẹ́ranko. Wá, má tìka bọ̀ mí lẹ́nu o. Má tìka bọ̀ mí lẹ́nu o. Tó bá tìka bọ̀ mí lẹ́nu, máa dé ẹ̀jẹ̀ yàmàyàmà.
Kí ló máa ṣe? Kí ló máa ṣe jù tó ti ṣe iná? Orí pọ̀ lójútì.
Bàbá, máa dé ẹ̀jẹ̀ yàmàyàmà.
Ìyá, orí pọ̀ lójútì.
Òkè mi ò
Tó bá lójútì ni, ò ní gbé ọmọ ọ̀lẹ́ wá sínú ilé mi kó tún lẹ́nu ọ̀rọ̀.
Wọ́n lè gbé jàre. Ó lè wá ṣe bí ẹni pé mi ò ṣe, mo ṣe nǹkan bẹ́ẹ̀ nìkan ò ṣe rí. Mo òkè, mo gbọ́ màlè wá bẹ́ jọ torí ọlọ́ọ̀, ṣé mo ti ba ayé jẹ́ nìyẹn? Mo ṣé mo pa ayé run ni? Yẹ́, ṣé mo pa ayé run ni?
Ìran wo ló ti wá náà?
Ìran wèrè nìyẹn ẹ̀ ti wà.
Ṣé ìran zoo ni bàbá ẹ̀ ti wá ni?
Wo wo.
Torí tí ìwọ ìbá wá ní ìran gidi, ò ní ṣe nǹkan ìtìjú kó tún máa ṣe bí ìgbà tó jẹ́ pé nǹkan tó ṣe ráìtì. Ṣé àlójútì lè yọ ara mi? Àwọn ọ̀rọ̀ ẹ̀ lójútì ni.
Sórí ọkàn fẹ́ fún lásán ni. Jọ, gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ẹbí ta ni? No, sọ fún mi, ẹbí ta ni?
Kí ló fi jẹ́bi mi?
Oh, ok, ó ń bí mi pé kí ló fi jẹ́bi ẹ̀?
Ló fi jẹ́bi mi.
Ṣé ok.
Mo sọ pé yá, mo sọ pé náà ni.
Ok.
Àbí lẹ́mi ò kí ń ṣe, lẹ́mi ò kí ń dá sínú ẹ̀.
Ó yá.
Ló fi jẹ́bi mi.
Ẹ̀ tó fi jẹ́ mi.
Ó yá ni máa jẹ lọ́jọ́ alẹ́ mi.
Ó tó ní lọ́kọ̀ọ́ tó jẹ́ wípé mo sọ pé mo táyà rí. Ẹ ṣé mo ẹ́ fà sọ bẹ́ẹ̀ fún ẹ rí?
Ní ṣé ilẹ̀ mi máa jẹ lọ́jọ́ alẹ́ mi ni? Ṣó yá ni mo máa jẹ lọ́jọ́ alẹ́ mi?
Oúnjẹ wo ló fẹ́ jẹ di ọjọ́ alẹ́? Oúnjẹ wo ló fẹ́ jẹ di ọjọ́ alẹ́?
Ọkọ dúró náà, ìwọ fúnra ẹ̀ gan bó ṣe wà, kí ló fi yàtọ̀ sẹ́ṣin inú ìwé?
Tẹ́mi fi yàtọ̀ sẹ́ṣin.
Yes.
Kò sí wàhálà. Náà tí mo ti mọ̀ wípé ọmọ àlè ló gbé wá sínú ilé mi tí mò ń tọ́, kí ló máa ṣẹlẹ̀ báyìí?
Ànáyé o máa jẹ́ bẹ́ẹ̀.
Ìran ẹ máa jẹ́ bẹ́ẹ̀. Ìran ẹ máa jọ ọmọ àlè lọ́mọ.
Ìyá ẹ̀ máa jẹ́ bẹ́ẹ̀.
Ẹbí wa ni.
Ìyá ẹ̀ ti ya wèrè.
Gbogbo wa la jẹ̀bi ọ̀rọ̀ yìí o. Mọ̀lẹ́bí wa ni, ẹbí wa ni, gbogbo wa la jẹ̀bi ọ̀rọ̀ yìí.
Babe.
Jábọ̀ pé ká mọ̀ tàmí ẹ̀ṣẹ̀.
Báwo ni káàárọ̀?
Tálẹ́ nínú tó lè dúró.
Mo ṣe tí ìtọ́ máa mú un ní.
Ṣé ńlá lẹ́bí? Ẹbí wa ni.
Mo rí pé ká ní
Gbogbo wa la jẹ̀bi ọ̀rọ̀ yìí.
ọ̀dájú abiyamọ ní ó gbọ́mọ àlè wá sínú ilé mi. Mo lè complain, ó tún fẹ́ pa mí.
Báyìí tí báwo tá bá ń jàbí ká kúkọ̀.
Ó fẹ́ pa mí. Kí ni nǹkan tí mo ṣe fún ẹ gangan?
Babe.
Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe tó kàn tó wá fẹ́ finish mi pátápátá? Pípé jẹ́ ká pa kó padà síbi tó ti wá kó máa lọ.
Babe, báyìí tí báwo ṣebí tí tó máa mu láràárọ̀ òun ni mo ṣe wá fún ẹ náà. Mi lè pa ẹ́ náà.
Mo ní ọtí.
Kí ló wí?
Mo ní ọtí lọ́wọ́ ẹ̀.
Èmi ti mùgì, mi lè mu tíì lórí ògì.
Lọ́pẹ́ ẹran yẹn, ìwọ ti mùgì. Ìwọ ti mùgì láàárọ̀, o ti rọ́jò. Ọlọ́run ló ní kí n gbọ́ o. Ọlọ́run mà ló ní kọ́kọ́ mi nílé wa o. Tó o bá ṣe pa mí nìyẹn dúró náà, tó o bá pa mí kí ló fẹ́ gbà pé?
Mi lè pa ẹ́.
Tó o bá pa mí kí ló máa sọ fáwọn ẹbí? Kí ló máa ló pa mí?
Mi lè pa ẹ́, Jídé. Ohun tí mò ń ṣàlàyé fún ẹ ni pé mo ti mùgì láàárọ̀, mi lè mu tíì lórí ògì, ó máa dànù mi rú.
Mo ò lè mu tíì lórí ògì, ó máa dànù ẹ rú. Ó ní àwọn mistake kan tó yẹ pé èèyàn máa ń ṣe tí èèyàn bá wálé ayé. Mo ti gbà ẹ́ nígbà mistake tí mo ṣe nígbà tí mo wálé ayé. Pé kò mọ àlè wá fún mi, ó tún fẹ́ pa mí.
Tí ò kí ń pààyàn.
Ó lè kú rẹ̀. Honestly, ó lè kú rẹ̀. Orí mi dẹ̀ máa dá fún ẹ, ẹlẹ́dàá mi máa dá fún ẹ. Gbogbo ìyà tó fi jẹ́ bó ṣe gbọ́mọ àlè wá sínú ilé. Ẹ bó tún ṣe fẹ́ poison mi, ẹlẹ́dàá mi máa dá fún ẹ.
Ejò ṣé lè dà tè máa fọwọ́ lẹ́rọ̀ ni? Mi ò understand.
Kò ní dá fẹ́lẹ́ dá ẹ.
Eléyìí tọkọ ẹ ti wá kúrò ní tó dá fìwọ nìkan lẹ̀ yìí. Ṣó le tó yẹn ni?
Ọ̀rẹ́ mi, bí mo ṣe rí náà nìyẹn o. Mo rí nìyẹn o.
Síbẹ̀ tí ẹ bímọ fúnra yín àti ẹ̀mọ̀ bóyá ẹ̀yin méjèèjì ò jọ jẹra yín lọ́mọ ni.
Ẹ̀yẹ́ yóò kan pàápàá.
Wo ọ̀rẹ́ mi, eléyìí tí wíìlì tí wàá fẹ́bù ẹ̀ báyìí. Èmi ò mọ̀ pé bó ṣe máa rí nìyẹn. Mi ò mọ̀. Kálẹ̀ mi mọ̀ pé wíìlì máa fẹ́bù ẹ̀ tó yìí, èmi á wá bínú sí ẹ láti ilẹ̀ ṣá. Láti mi ò ṣe èrè. Ṣé irú ìbínú olórí burúkú mo wá ń bẹ́ wí bí ọmọ ọwọ́ tó wà nílẹ̀ tí property wà nílẹ̀ tá à ń wò ó ràn báyìí. Ọ̀rẹ́ mi ò wò ó, congratulations o. Níbi tá a dé yìí, congratulations ni.
Ìwọ náà ṣe ń sọ̀rọ̀.
Ṣe ń sọ̀rọ̀ ni o. Tó dáa tó dáa, Ọlọ́run ti ṣe fún ẹ.
Tí mi sọ fún ọ̀rẹ́ mi pé ọ̀rọ̀ mi dàbí má jìyà gbé ni. Ó rí bọ́lọ́run ṣe favour mi ni. Kí ni tèmi ò bá ṣe jẹ́ ń sìn? Kí ni ò bá jẹ́rè mi? Kí ni ò bá jẹ́ pin mi? Lọ́tún ló sì ẹ̀. Mo rí property àtowó gbà níbẹ̀. Ọkọ mi tún fi lélẹ̀ fún
mi. O get. Wọ́n ló ń gbádùn jù láyé ń sìn.
Tèmi di méjì.
Di méjì gidi ni wá ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi bí tọ́rọ̀ dé yìí. Ọmọ ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ogún àtowó báyìí. Tó bá jẹ́ 100 ló kàn wọ̀, ó ti mọ̀ pé èmi 30%.
30%.
Àbókí rate ni.
30%.
30%.
Àṣà o.
Àṣà òbò o.
Jọ, kí n tiẹ̀ nínú ọ̀rọ̀ ogún yìí, báwo ló ṣe máa gba 30%? Ṣọ́ọ̀jọ́ korúkọ wa pọ̀ sínú will ọ̀hún?
Ọ̀rẹ́ mi máa gba 30%.
Lọ́nà wo?
Èmi ló ní ìdúró ẹ̀. Ó mọ̀ pé níbi tọ́rọ̀ ti dọ́rọ̀, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ property, ogún máa wá lọ́tún lọ́sì. Àwọn èèyàn máa wà ní òkú kan, máa tàfà sínú mọ́lẹ̀. Ó mọ̀, ìwọ máa ti máa lose guard because òun ò ní mọ̀. Èmi máa dúró gẹ́gẹ́ bí oníbodè, máa fa àyà rọ gbogbo ẹ̀ fún ẹ. Bí mo ṣe ń lọ ságelu ni mo ṣe ń lọ sí gbógun mi lórí tiẹ̀. Nǹkan kò gbúdọ̀ ṣe ọ̀rẹ́ mi, èrò gbúdọ̀ rìn ẹ́, àní dààmú.
Lórí ọ̀rọ̀ ogún yìí, o ready láti máa fi àyà rọ ọfà fún mi.
1,000 wọ́n ṣàṣìra wọn lórí one bay, àwọn èèyàn ṣàṣìra wọn lórí one bay lásán. Wọ́n á sọ ogún, properties, money.
Wo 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 wo, sórí gbogbo 30% tó ń sọ yẹn, kò lè work o.
Kí ló dé?
Ọmọọba, ó ti pọ̀ jù náà, kí ló ṣẹlẹ̀? Ah, tí n bá wò ó ṣe fún ẹ, tí n bá wò ó ṣe fún ẹ nú gbogbo nǹkan tó wà lẹ̀, máa fún ẹ two.
Ẹ two kí ni?
2%.
Sọ̀rọ̀ ẹ̀ dẹ̀ nìwọ yìí.
Jọ, kí wá ni mí? Ṣé gi ni mí?
Sọ̀rọ̀ ẹ̀ ni ẹ́.
Ṣọ́ọ̀gẹ̀ ni mí kí ni? Ṣé gi ni mí ni?
Ṣìkẹ́mi, ó ti kálá jù. Ẹni tó bá tiẹ̀ lè bímọ fọ́kọ rẹ̀, kò wá ní kí ló lè ṣe. Ó ti kálá jù. Báwo ló ṣe máa sọ pé 2% kò tí ẹ yẹ kó fún mi, ó yẹ kó ní máa lọ lọ́wọ́ òfo ni. Gbogbo wàhálà tèmi wá ń ṣe ilé ẹ lórí yẹn. Tèmi máa kúrò láti ilé mi tí máa jókòó tí ẹ̀mí ṣòro pé mo ò níṣẹ́.
Jọ, ṣó tí ì bẹ̀rẹ̀ wàhálà òun gan ni? Ó kàn ṣiṣẹ́ ip wàhálà lẹ̀ ni, ò tí bẹ̀rẹ̀, ò tí resume iṣẹ́, ò tí ń bill, ò tí ń ṣáàjì. Kò yé mi o, mi ò understand. Ìwọ ló volunteer láti máa forí rọ́ ogun fún mi, láti máa fàyà tí ọfà fún mi. Mi ò pẹ́ kó máa bá mi forí rọ́ ogun. Èmi fúnra mi gan, mo tó dúró, mo dá dúró láyà ara mi, àyà mi kí ṣó ti yẹ.
Torí Ọlọ́run Torí Ọlọ́run mo ṣe ń ṣe gbogbo tí mò ń ṣe yìí, èmi ò ní gbà nǹkan kan.
mo mọ̀ jàmíjà.
Wo
Kò sí wàhálà, ó mọ nǹkan ìwọ, kò sí wàhálà, kò sí wàhálà. Máa wo ṣe fún ẹ, because èèyàn mi náà ló jẹ́. Mi ṣáà ní ọmọ burúkú ẹ̀ ò ṣe é lè fẹ́ kó bàjẹ́. Mi ì dẹ̀ lè gbàgbé ẹ̀, mi àti àtijọ́ wà sípẹ́, àdẹ̀tijọ́ ń forí rọ̀bọ̀.
Fún ẹni.
Ọmọọba, àlàyé ẹ̀ ti pọ̀ jù, àròyé ẹ̀ gan pọ̀ jù.
Mo ti gbọ́.
Ẹ tí máa wò ṣe fún ẹ.
Mo ń gbọ́ ẹ.
Máa fún ẹ ní 5.
No, figo ni o tó o bá kú má fún mi kankan. Ó ń ṣì ń ṣeré, ṣé tẹ́mi ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀? Wo baby, 25 pé ó yá, kò sí nǹkan lẹ̀, 25% ò bá di.
25.
Tinubu bá bí mi, màá tún dúró lórí 30 yẹn náà. Ó dẹ̀ máa sọ.
Ní sùúrù, kí ló dé tó sọ̀rọ̀ yìí di ọ̀rọ̀ YouTube mọ́ mi lọ́wọ́? Ṣé mo jà pátá lójú ẹ̀?
Ó lè má jà pátá wá pm tó fún wọn nìkan, ìwọ nìkan dẹ̀ ló dá advert tó tó ìfún. Tó bá máa gbowó ẹ̀ tó ṣe sí náírà, ọmọ iye tó máa jẹ́ ṣá, ọ̀gbẹ́ni.
Ẹ bọ̀, ìgbà tẹ́mi ń pilẹ̀ gbogbo kiri tí mò ń forí rọ́ gbogbo ẹ̀, ibo ni ìwọ wà ọ̀jàre? Ìgbà tí mò ń poko gbolo wà.
Ìgbà tó ń poko, èmi ò máa bá ẹ̀fẹ̀ mi ṣọ́nà àbí ta ló kọ script dey play. Ọ̀gbẹ́ni, ó máa sọ play gbogbo ẹ̀ tájọ́ ń ṣe, ó wá ní pé ó dọbẹ̀ iṣẹ́ dáhùn tán. Ó wá ń bá mi sọ pé rate kan àpáta ni. Wò Libra gan, ó máa dá sí tó wà lẹ́yìn.
Wo sórí gbogbo Ó ní sùúrù, sórí ó dà, kò sí wàhálà.
Ìdè wáìn mi.
Mo máa wo ṣe fún ẹ, ṣó ti yẹ? Màá bẹ sọ di bíi 12%, ṣó ti gbọ́? Ò lẹ́ bẹ̀ lẹ́yìn yẹn kò sọ̀rọ̀.
Àròyé là ń ṣe, ó kàn fẹ́ máa stress mi. Tọ́rọ̀ bá dé lẹ́sẹ̀ ajé, wàá ṣe 25 pẹ̀lú thank you ló máa tún ṣe. Ah, dey play.
Wá sórí, tó bá dojú ṣúṣu tí fùrọ̀ ẹ̀ máa là, fùrọ̀ ẹ̀ máa là dẹ́yìn.
Ó dẹ́ ó lè làdé pákó, mi ò mind, a máa pín.
Fùrọ̀ ẹ̀ máa là dẹ́yìn.
Ọmọ owó jọ̀gbà.
Tó bá wà gba 30, fùrọ̀ ẹ̀ máa là dẹ́yìn.
Bá a gbé wáìnì rẹ̀, ó kọ̀ for celebration náà, ìyẹn náà tún lọ.
Kò sí wàhálà.
Lọ bá mi gbé wáìnì wá náà, èwo ni báyìí?
Ṣó wà ní ogún tó fẹ́ jẹ ni?
Dẹ́ bùn kan sórí jọ.
Mo kí gbogbo wa pé a kú ìjókòó lẹ́ẹ̀kan sí. Daddy, nígbà tí ẹ pè mí, tẹ́ ẹ béèrè lọ́wọ́ mi wípé báwo ló ṣe jẹ́ tán fi lock account àti shop madam, mo dẹ̀ sọ fún yín pé màá wá ṣàlàyé bí gbogbo ẹ̀ ṣe jẹ́, kí n ṣàlàyé fún yín àti mọ̀lẹ́bí lẹ́ẹ̀kan náà papọ̀. So ohun tí olóògbé fi sílẹ̀ kó tó di wípé wọ́n kú, òun ni máa play fún yín sìn. Ó dáa.
Firstly, joint account tí èmi àti ìyàwó mi jọ ń operate, mo fẹ́ kẹ́ lock ẹ̀. Ṣọ́ọ̀bù ẹ̀, mo fẹ́ kàn tì. Mo mọ̀ kó máa yà yín lẹ́nu pé kí ló fa gbogbo orú eléyìí. 10 years ago ni mo marry, tí mo dẹ̀ ní ọmọkùnrin kan ṣoṣo tó jẹ́ Tìmílẹ́yìn. I love Tìmílẹ́yìn so much and I love my wife with all my life.
Torí pé àwọn nìkan ni mo ní. Lójijì Tìmílẹ́yìn bẹ̀rẹ̀ sí ní sick. Àánú ọmọ ẹ̀ máa ń ṣe mí bó ṣe ń ṣe fèníkú fọlá dìde. After series of tests, wọ́n discover pé SS lọmọ yìí. I was shocked. SS báwo? AA ni mí, AS níyàwó mi. Báwo lọmọ mi ṣe máa jẹ́ SS? Kò yé mi. Èyí jẹ́ kó di mímọ̀ fún mi pé mi kọ́ ni mo ní Tìmílẹ́yìn. At this point, àti gbogbo nǹkan tí mo fi ń pamọ́, mo ní láti sọ síta fún lọ́ọ̀yà mi. Mo ní ọmọ kan tà tí Ṣìkẹ́mi bí fún mi. Tí wọ́n bá ti ṣe test fún ọmọ yìí, tó bá ṣe DNA test, tó bá jẹ́ èmi ni mo ní, tí mo mọ̀ pé èmi ni mo ní, ẹ kó gbogbo ogún mi fún ọmọ yìí.
Eh?
I'm so sorry for doing this, but I think that's the best thing for me to do.
Ẹ jọ bá mi tẹ́ ibẹ̀ yẹn, bá mi tún tẹ̀ ibi tó ti pé nǹkan kan bíi Fèyí Kẹ́mi bíi Chikẹ́mi, ẹ ò bá mi tún bẹ́ẹ̀, mo fẹ́ gbọ́, mo fẹ́ gbọ́. Ó ní kinní kan Ṣìkẹ́mi àbí Fèyí Kẹ́mi. Ẹjọ́ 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 ẹjọ́.
Tá bá ti ṣe test fọ́mọ tó wà lọ́wọ́ Ṣìkẹ́mi, tá bá ṣe DNA test, tó bá jẹ́ pé ọmọ mi ni tí mo dẹ̀ mọ̀ pọ́mọ mi ni, mo ṣetán àti kó gbogbo properties mi fún ọmọ tó wà lọ́wọ́ Ṣìkẹ́mi, because ìyàwó mi ṣẹ̀ mi, ó ṣẹlẹ́dàá mi.
Ah, Daddy, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀, gbogbo nǹkan tó sọ yẹn kò rí bẹ́ẹ̀, mo lè ṣàlàyé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Obìnrin sọ̀rọ̀ àná lòun lórí ọkọ.
Àmọ́ mi kò rí bẹ́ẹ̀ wà láyé.
Jókòó ẹ̀ ṣì jókòó náà.
Ẹ wo, Daddy, èmi náà lè sọ̀rọ̀ kò jókòó.
Àbí kí ló fẹ́ kí n ṣe níbi tá a bá dé ọkí ló rò pé mo lè ṣe? Ṣé mo fẹ́ yí nǹkan tí ẹni ẹlẹ́ni olóògbé olóṣìṣẹ́ owó ẹ̀, èmi kọ́ ni mo bá ṣe ẹ́. Òun ló mọ ohun tó rí, òun ló mọ bílẹ̀ ayé òun ṣe lọ. Mi ò ń dá sọ̀rọ̀ yín kẹ́. Ó dẹ̀ sọ pé bó ń ṣe fẹ́ ni ẹ, ó ní kò rí bẹ́ẹ̀, kí n ṣe kí ni lọ tí ó pọ́n máa wọ mọ́tò lọ sọ́run ni débi tí máa lọ àpíìlì sí lọ.
Daddy, ṣé mo lè go ahead pẹ̀lú?
Why not? Ó ti yá.
Daddy, ẹ mo mọ̀ pé gbogbo nǹkan tí olóògbé sọ lóòótọ́ ni, kò dẹ̀ síyàn tó lè yí nǹkan tó lóògbé bá sọ padà. Àmọ́ mo kàn fẹ́ kí a fojú inú wò wípé ọkọ tó jẹ́ AA tíyàwó dẹ̀ jẹ́ AS, kò sí nǹkan tí ó sọ pé wọn ò lè bí SS. Daddy, bá jẹ́ kẹ́ ẹ fojú inú wo ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí àbúrò mi kó try DNA test. Lẹ́nu oṣù sọ pé bàbá ni mò ń bá sọ̀rọ̀, daddy.
Ṣé kìí ṣe pé a tún máa lọ wó òkú Àkànní báyìí?
Daddy, ẹ̀yin gan ẹ̀jẹ̀ bí ọmọ yín ni.
Kí ló ṣe máa rí tiẹ̀ gbà tá a máa fi mú mọ́tò mọ́?
Dókítà wọn ní ọgbọ́n tó ń dá sí.
Ẹ jẹ́ kí n ṣe DNA. Daddy, ilẹ̀ ló mú kò ní DNA.
Kí ló dé?
Ṣé kò sí ẹ́? Ṣé kò sí ẹ́?
Bí lọ.
Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún.
Ẹ̀ka.
Àfẹ́ni bá máa pé tòun ò tó. Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún o.
Ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́.
Àfẹ́ni bá máa
Àní rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run.
Kí mi sí.
Pẹ̀lẹ́.
Kí mi sí. O fẹ́ kí mi. Ṣìkẹ́mi, o fẹ́ kí mi. Ọ̀yá, máa kí mi. You are happy. Ṣìkẹ́mi, inú ẹ dùn àbí? Ṣe bó ti pa? Ó ti pa mí lọ́mọ. Jẹ́ kí n lọ gbé òkú ẹ̀ wá fún ẹ. Kó wá máa jẹ́. Nítorí tó bá jẹ́, wàhálà ní láàárín èmi àti ẹ. I can't see. Mo rí pé olú gold. O ti travel, o ti tour around the world. O ti dé padà. Inú ẹ dẹ̀ dùn. Ṣe bá bíamọ nìwọ? You keep your child up there. Ó sùn. Àbíamọ ni ẹ. Ó tọ́jú ọmọ tiẹ̀. Ó pa mí lọ́mọ. Ó pa mí lọ́mọ, inú ẹ dẹ̀ dùn.
Irọ́ mi pa ọmọ.
Ṣìkẹ́mi, shut up! Shut up! Shut up! Shut up! You promised. Ó ní o máa pa nítorí property because of material thing. You know I don't have anybody. You know I don't have anything. You know I don't have anything. Only this child.
You're my friend. You know what I went through. Ọmọ nǹkan tí mo go through kí tó bí ọmọ yẹn. Torí ọkùnrin, torí owó, torí ogún, you killed my child.
No.
Ṣìkẹ́mi, you killed.
No, èmi kọ́ ni mo pa ọmọ ẹ̀. Èmi kọ́ ni mo pa ọmọ ẹ̀.
Don't touch me. Ṣìkẹ́mi, don't touch me. Tó bá fi ọwọ́ kàn mí, I will bite you. I will strangle you. Sit down. Jókòó. Are you happy now?
I'm not happy.
Shut up. Are you happy now?
Nǹkan tó ṣe.
Tell me you're happy. Nǹkan tó fẹ́. Nǹkan tó fẹ́ gangan ló ṣẹlẹ̀ yìí. So tell me you're happy.
No.
You're happy.
I am not.
I am your best friend. And killing my son ó fún ẹ ní happiness. Look at me. No, Ṣìkẹ́mi, look up. Look up. Look at me. Is this your friend? Is this me? Let's settle it. Let's settle it. That's what you want. Let's just settle this. Go upstairs. Lọ gbé ọmọ ẹ wá. Kí n fi ọwọ́ ara mi kí n pa. Shut up. Gbé wá síbí kí n pa bóyá pa ọmọ mi.
Mi.
Ó pa ọmọ mi.
Èmi kọ́ ni mo pa.
Okay.
Èmi kọ́ ni mo pa ọmọ ẹ.
Okay. Tó bá ti wá lè gbé ọmọ ẹ wá, kí èmi múrede, kí fọwọ́ ara mi pa, ká settle ẹ̀, kí n wà tí mo ṣe wà, kí ìwọ náà wà bóyá wà. Then I go and bring my own son. Wà wá tẹ̀ sílẹ̀, wà wá kún, wà yọrí lọ́tọ̀. Ṣìkẹ́mi, wà yọ apá ẹ̀ lọ́tọ̀, wà yọ ẹsẹ̀ lọ́tọ̀, wà máa jẹ́. Ha! Tó bá tilẹ̀ ṣe yẹn, Ṣìkẹ́mi, ṣọ́rí tó bá gbé ọmọ ẹ wá. Stand up. Ṣorí nílùú Èkó yìí, I mean, Èkó ìkéré, I mean the world kò ní gba èmi àti ẹ. What am I even saying? Nínú ayé yìí, èèyàn kan máa para wọn nínú èmi àti ẹ. Get that into your head. Ìdá kò kú àbí kò pa mí. Àmọ́ tí ì bá kú, I will kill you, I will kill your husband, I will kill your son, I will kill everybody.
Mommy! Mommy! Help me!
Shut up! Shut up!
Mọ́ṣí, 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 èmi ló dé tẹ́ ẹ̀ bọ́lẹ̀? Mo ti ń wò yín látẹ̀ẹ̀kan. Ṣé òṣì tẹ́ ẹ̀ ń sunkún? Èmi ló dé tẹ́ ẹ̀ ń sunkún? Mọ́ṣí, orí bíbẹ́ mọ̀kọ́ lóògùn ọ̀nà orí. Ẹ mọ́ sunkún. Kò séwé tó bọ́ lára igi tẹ́lẹ́dùn ò mọ̀ sí i. Ṣé ẹ rí, tẹ́ bá wo ẹ̀yìn yín nísìn, Elédùà wà pẹ̀lú yín. Tí ìbá ṣe pórí ikú burú, ṣé ọmọ yín ló yẹ kó mú àtọkọ yín? Sówó ni a sọ pé ẹ ní tẹ́ ẹ lè fún ni. Ṣùgbọ́n kò sí nǹkan tó ṣẹlẹ̀ láyé yìí tẹ́lẹ́dùà ò mọ̀ sí o.
Nǹkan tó bá ti kọ báyìí mo ṣẹlẹ̀ ni. Mo sunkún mọ́. Ẹ wo, ẹ wo mo ṣí. Ìdùnnú yín òun ni ìdùnnú tèmi nínú ilé yìí o. Ẹ mọ́ sọ̀rọ̀ tínú o. Ẹ̀dá bá wà nù ìṣòro kó mọ́ sọ̀rọ̀ tínú o. Ṣé gbọ́? Ẹ mọ́ sunkún mọ́, ẹ dákun.
Ẹ ṣé.
Mo ṣe ẹ̀ tí ìpaná ọkọ̀.
Pé bàbá Fatai kó wá paná, kó gbé báàgì mi. Ìwọ gbé báàgì mi kó gbé wá. Paná mọ́tò kó bá mi wind up.
Ẹ̀dá bá wà nù ìṣòro kó mọ́ sọ̀rọ̀ tínú. Mo ṣì ti sọ̀rọ̀ tínú. Ah, wèrè ṣó ní ọ̀tọ̀ ni àmọ́ ní ọpá.
Ṣé ìyẹn ní tọmọ́tò kò tó wọ́n yẹn?
Ṣòṣì ṣòṣì.
Jọ, madam ti sọ nǹkan tó ń pa wọn lẹ́kún fún ẹ.
Mo ṣì ò sọ o, mo ṣì ò sọ o. Tí ìbá ṣe pórí àṣàrà ìlú ó burú. Ṣé nǹkan tó ṣe ń dà?
Orí àṣàrà ìlú burú lóòótọ́. Ẹ jọ, kí ni ò bá wá ṣe jàre?
Ṣé ó yẹ kó fi mẹ̀kúnnù lẹ̀ kó mú olówó lọ?
Mẹ̀kúnnù wo ni ò bá wá mú lọ jàre?
Bí bàbá Ṣẹ̀kì, ṣó yẹ kí àṣàrà ìlú kó mú ọ̀gá kó fi gèṣmọ́lẹ̀? Bá mú kọ́kọ́rọ́ ọkọ̀ mọ́jọ́ mọ́ ọlá àjàre wèrè.
No, òun ro kúrò mi àbí? Òun ro kúrò mi torí pé mi ò lówó lọ́wọ́. Mà ní màdàrí kan. Ẹni tó bá ní kí n kú, wọ́n máa ṣíwájú mi kú. Ewé léke. Ṣé èmi ló yẹ kí n kú kọ́gà wá àbí? Èmi ò lẹ́bí mi lára. Ó ga o. So ẹni tí ó bá ti lówó lọ́wọ́ sí kò lẹ́jẹ̀ lọ́rùn, ikú ló tọ́ sí.
Jọ̀ọ́, jọ̀ọ́, ọkọ mi, jọ̀ọ́, olówó orí mi, mo ní kó jọ̀ọ́, ọkọ mi, jọ̀ọ́, má ro tiwa mi. Since you walked away, the sun don't shine.
Mo pàdánù, mo lose. Ọkọ mi kú látàrí ìwà burúkú tí mo wù. Ìwà rírò, ìwà ìríra, ìwà ìdọ̀tí tí mo wù yìí. Ọkọ mi o. I am sorry. I am so, so sorry. Ọmọ mi náà tún kú. Mo pàdánù òye. Mo finú wénú. Mo jẹ́ ìwọ. Mo jẹ́ ìwọ. Ọlọ́run, ǹjẹ́ mo lè rí ìdáríjì báyìí? Ṣé ọkọ mi lè foríjì mi báyìí?
Olúwa ṣe, Olúwa ṣe, jọ̀ọ́, jọ̀ọ́ má ṣe báyìí.
Mo ní kó má sùn mọ́ mi.
Jọ̀ọ́ má jẹ́, má ṣe bẹ́ẹ̀. I cannot do without you. Jọ̀ọ́ má ní má sùn mọ́ ẹ, jọ̀ọ́ pọ̀ mi.
Ṣé tí ń dùn ẹ́ ni?
Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Mo ní kó má sùn mọ́ mi.
Jọ̀ọ́, ọkọ mi, ṣàánú mi. Ayé mi wà useless without you, please, jọ̀ọ́. Ọkọ mi, jọ̀ọ́, nítorí Ọlọ́run. I'm lonely. I miss you so much. Please come back to me. Akọni. Tí ẹ̀rù ọjọ́ kan ṣoṣo tó fi nífẹ̀ẹ́ mi tọkàntọkàn, ṣàánú mi, jọ̀ọ́, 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 jọ̀ọ́. Please let me come close to you, please, ọkọ mi, jọ̀ọ́, jọ̀ọ́. Mo gbà pé mo ṣe, mo má bínú délẹ̀, olówó orí mi.
It's okay, jọ̀ọ́. Pàtó bá ń ṣe òkè mọ̀. Ti dáríjì ẹ̀. What?
Ọkọ mi.
What?
Ọkọ, dáríjì mi, can I come close to you? Can I?
Yes, no.
Can I? Can I?
Kí ni?
Kò ní mi. Ọkọ mi. I miss you so much. I miss you. I miss you so much. And are you coming back to me? Ọkọ mi. I'm lonely. I'm lonely. Akọni mi, èmi nìkan. I'm lonely. I'm lonely, ọkọ mi. I miss you so much. I miss you so much. I miss you. I miss you, please.
Mo paago rẹ títí o ò gbé mi, ìgbọ́n kankan, o ò wálé láti ọjọ́. Kí ló dé?
Wò ó, má bínú, ó yẹ kí n ti pè é kí n ṣàlàyé fún ẹ. Má bínú. Sórí gbogbo ìgbà tó máa ń pè mí yẹn tí mi kì í gbé fóònù ẹ, mo lè ti fi fóònù mi lẹ́ẹ̀mí kan kí n máa charge ẹ̀, kí kó jẹ́ pé táìmù tí fóònù mi rìn ni madam náà tún pè mí pé kí sáré lọ bá wọn ṣe nǹkan. Òun ló jẹ́ ń gbàgbé. Nǹkan ńlá ló ṣẹlẹ̀ nínú ilé wa yìí. Ó rí i pé gbogbo ẹ̀ kan ni, kò ń ṣe nǹkan tó dẹrùn. Ọ̀gá wọn ti ṣaláìsí, ọmọ wọn náà ìyẹn náà tún ti ṣaláìsí, ìyàwó wọn nìkan ló kù.
Kábíyèsí.
So a ní láti dúró ti woman yẹn ní táìmù yìí, bóyá wọ́n fẹ́ jẹun ni, bóyá wọ́n fẹ́ rán ìránṣẹ́ ni, bóyá wọ́n fẹ́ ṣe nǹkan kan ni, a gbọ́dọ̀ dúró tí wọ́n. Ọlọ́mọ yẹn kí wọ́n dáràn, kí wọ́n lọ jẹ́ pé ronú láwọn náà wọ́n tún fi para wọn tàbí wọ́n máa lọ gbé nǹkan jẹ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Òun ló fà á. Ọlọ́mọ yẹn kí wọ́n rírú ẹ̀ ni.
Àmín, àmín, àmín. Nítorí èmi ti ẹ̀rọ pé bóyá o tún ti gbowó bó o sì máa ń gbà tó o ti lọ ọ̀dọ̀ àwọn tilẹ̀kùn lẹ́yìn, bàbá ń yọ wá, ìyá ń dá gbé. Nítorí rò pé ó ṣẹlẹ̀ nù. Mi ò mọ̀.
Tẹ́ ẹ bá ti ń sọ̀rọ̀ lọ́rọ̀, ẹ máa sọ pé Ọlọ́run dáríjì mí, Ọlọ́run dáríjì mí.
Kọ́lọ́run forí jì wọ́n. Kọ́lọ́run forí jì wọ́n.
Àmín. Ọlọ́run rẹ̀ máa ń fọ̀run kẹ́ wọn.
Àmín, àmín,
Kò í sí tara mi ni mò ń rò débẹ̀. Ọjọ́ kan làwọn náà máa kú tó máa wọnú ilẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nítorí ẹ̀ la ṣe máa ń sọ fún gbogbo àwọn èèyàn pé ẹ jẹ́ àgbáyé ṣe rere.
Eléyìí kọjá òye èèyàn. Ó dùn mí púpọ̀ pé ẹ mọ bí ilé wa ṣe rí. Ká ní ìwọ wá nígbà tí bàbá bàbá mi wà láyé. Ilé wa, ilé àwọn onífà ni. Babaláwo ni bàbá bàbá mi. When we were younger, ńgbà tá a wà kéré, tá a kéré dáadáa, bàbá yẹn wọ́n máa ń kí àwọn ifá kan. Wọ́n ní ọ̀yẹ̀kú pàbà tòkè kò lè gún. Adífá fún Lámọ̀tán, èyí tó dégbò sẹ́sẹ́ ọ̀tún tó lọ ń wẹ̀ tó sí. Lámọ̀tán ara ẹ̀ ló ń tàn jẹ. Ara yín lẹ̀ ń tàn jẹ. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan? What is going on?
Èmi ni mo fa gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Èmi ni o. Èmi ni mo ṣeré gèlè. Mi dẹ̀ kì í ṣoníranú, mi kì í ṣoníranú, Daddy. I love my husband. I love him so much. Ọjọ́ kan ni mo rí nǹkan lórí fóònù ẹ̀. Nígbà tí mo dẹ̀ wò ó, kó tó di pé mo rí àwọn nǹkan yẹn, mo ti ń ṣe àkíyèsí àwọn ọ̀wọ́ ẹ̀ nínú ilé. Mo dẹ̀ pé mo bí gẹ́gẹ́ bí ìyàwó tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀. Mo ní ọkọ mi, ó ti rírí tí mi ò fẹ́. Ó dàrú mọ́ mi lójú, ó bẹ̀ mí, ó ní rárá kò rí bẹ́ẹ̀. Kí ni nǹkan tó ń sọ? Ṣé mo máa mọ̀ ẹ́ tì ní? Ọkọ mi. Olúwaṣeun, ṣé mo máa mọ̀ ẹ́ tì ní? Why are you doing this to me? Kí ló yẹ tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí? You don't love me again. You like me mọ́ àbí? Olúwaṣeun, you know pé childbed ló jẹ́ kí n add weight. I'm not attractive to you enough. Who is this girl? Ta ló fẹ́ gbọ́kọ̀ mi lọ́wọ́ mi, Olúwaṣeun? Who is she? Is she tall? Ṣé o slim ni? Ṣó pupa ni àbó dúdú? Who is taking your attention away from me? Oh, dẹjọ́ ṣàánú mi. I don't want to lose you.
Babe.
Don't babe me.
Stop now. Ọjọ́ wo ló bẹ̀rẹ̀ gbogbo eléyìí? Ó bẹ̀rẹ̀ sí ní ṣọ́ mi. No now, obìnrin gidi kan ò kì í ṣọ́kọ ẹ̀. Yes, ìwà eléyìí ò ń ṣèwọ ọmọlúàbí máa ṣọ́ mi káàkiri.
Ha. Ṣé ẹ rá àwọn ọkùnrin o? Ṣé ẹ rí wọn o? Now you are playing the victim card. You want to turn things around. Eh? Ọkọ mi.
Babe.
You know I love you. Mi ì ṣọmọ gidi mọ́. Mi ì ṣobìnrin gidi sí ẹ mọ́.
Mi ò sọ bẹ́ẹ̀.
Kó tó sọ sí nìyẹn.
Mi ò sọ bẹ́ẹ̀, mo kàn ń sọ fún ẹ pé obìnrin gidi ò kì í ṣọ́kọ ẹ. Okay, look at me. Obìnrin gidi ni ẹ. Èkùrọ́ lalábàákú ẹ̀wà èmi àti ẹ. Ọ̀pọ̀ ìlẹ̀kẹ̀ ló wà lọ́jà kí Ṣàngó mi tó wo mọ́kẹ́lẹ́ ẹ̀. Look at me. Kó ń dídò. Eré ọmọdé ni gbogbo ẹ̀ tó ń ṣe. Èmi àti ẹ àbákú ni. Kò sẹ́yàn kankan tó lè gbà ẹ́ lọ́wọ́ mi. Kò dẹ̀ séèyàn kankan tó lè gbèmí náà lọ́wọ́ ẹ̀. Yeah.
Kúmúdéjọ́, see, I don't want to lose you. I don't see. N tiẹ̀ mọ̀ pé kò sí obìnrin kankan tó lè bá mi dánrú ẹ̀ wò. Obìnrin kankan tó bá bá mi dán irú ẹ̀ wò, she will not live to tell the story. You know me. Bí mo yẹ tutù yìí, gbígbóná ni mí o tó bá ti dọ̀rọ̀ ọkọ mi. Torí wọn kì í gbà kàkà lọ́wọ́ akitì. Wọn ò lè gbọ́ ọkọ èmi Múredé. Kò tiẹ̀ sí obìnrin yẹn tó lè gba ọkọ èmi Múredé lọ́wọ́ mi. So if there is any woman somewhere or in a corner, sọ fún wípé ìyàwó ẹ̀ omi gbóná ló gbé sílé, kò fi ọkọ ẹ̀ like you. Akànní, ìwọ ló ní rẹ lóòótọ́, ṣùgbọ́n èmi gangan gangan lọ́lọ́run dá ẹ fún. Kò sẹ́ni tó lè gbà ẹ́ lọ́wọ́ mi.
Kò sẹ́ni tó lè gbà wọ́n náà lọ́wọ́ mi.
I mean, no problem. Kò mi, I'm sorry I shouted at you.
It's okay.
I'm sorry.
It's okay now.
Mo ti rò bí mo overthink ni until tí mo mú lọ́wọ́ báyìí.
Ẹbí wa ni, ẹbí wa ni, gbogbo wa la jẹ̀bi ọ̀rọ̀ yìí o. Mọ̀lẹ́bí wa ni, ẹbí wa ni, gbogbo wa la jẹ̀bi ọ̀rọ̀ yìí. Jábọ̀ pé ká mọ̀ sàmì ẹ̀ṣẹ̀. Tálẹ́ nínú tó lè dúró. Gbogbo àṣẹ ńlá lẹ́bí. Ẹbí wa ni, ẹbí wa ni, gbogbo wa la jẹ̀bi ọ̀rọ̀ yìí. Máa ṣe ohun tó bá ní kó má ṣe. Tòró ohun tí ó dáa kó lóko méjì tó ń jẹ́. Ẹni ṣòun tẹ́nìkan ò ṣe rí.
Ó di dandan ojú rẹ̀ àròhun tójú ẹnìkan ò rí rí. Máa ṣe, máa ṣe, máa ṣe o. Fọwọ́ síbi tọ́wọ́ ń gbé kó má bàa jẹ́.
Ó dùn mí. Ó dùn mí gidi gan. Mo wò wípé ọkùnrin tí mo nífẹ̀ẹ́ sí, tí mo gbé gbogbo ọkàn mi lé, kí ló dé tó ṣerú kan báyìí fún mi? Mo wá mọ̀ wípé ọ̀nà ọlá ni obìnrin náà tọkọ mi ti ń tẹ̀lé káàkiri, tí ò jẹ́ kó ráyè nínú ilé, tí ò tiẹ̀ fún wa ní attention kankan. Lèmi náà ṣe wò pé kí n fi ṣe awẹ́wà láàárín wa. I'm not like that. I'm sorry.
So lọ́rọ̀ kan, torí ẹ̀ ló ṣe lóyún fọkọ ẹ̀, àbí?
Àbí?
Ah, I don't owe you any explanation, Ṣìkẹ́mi. Yes. Daddy, mi ò mọ̀ o, ní tilẹ̀ tó lọ́hùn. Mo sọ fún yín, ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ ọkọ mi. Nígbà tí mo rí pé ọmọ mi bẹ̀rẹ̀ sí ní sick, tí doctor fi result test ẹ̀ tó fi wọ̀ mí, mo dẹ̀ mọ̀ wípé AA lọ́kọ mi, èmi ní AS. Ibẹ̀ ni mo ti rò pé ah, mo ti ṣàṣemáṣe, ó ti jó mi lọ́wọ́. Àmọ́ mo decide láti máa sọ nǹkan kan láti mú mọ́ra nítorí pé mo mọ̀ pé ọkọ mi náà ní low sperm count. Ó ti sọ fún mi pé treatment òun gbà ó ti improve, but I don't know anything. Ọlọ́run dẹ̀ mọ̀, ẹlẹ́dàá ibi tó wà mọ̀ pé mi ò mọ̀ láti bẹ̀rẹ̀. Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Kí ló Kí ló wí náà?
Nǹkan bó ìṣẹ̀lẹ̀ ni mo sọ yẹn, mi parọ́, mi fi kọ́kọ́.
Ṣé Yorùbá ló ń sọ ṣá? Kò yé mi dáadáa ni.
Ẹ jọ̀ọ́.
Ah, ó máa ṣe o.
Daddy, ṣe máa jẹ́ kí èmi sọ̀rọ̀? Jẹ́ kí èmi náà sọ tẹnu mi torí ẹni tó rí ẹ tó ń sọ gbogbo tiẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ń ṣe ọmọ burúkú, ọmọ gidi ni mí. Lọ́jọ́ rẹ̀ bí àná, jẹ́jẹ́ wà là ń lọ patí ká ti mọ̀ ká má pè dání. La bá wá bí la bá tí ò múra patí ló ń potí kiri. À, kí ló ṣẹlẹ̀ o? Ló bá ní à, ọkọ òun o, ó ti ṣòun léṣe, ẹṣin ni ó ti gùn ún pa, ó ti ṣe gbá, ó ti ṣe àà.
Ló bẹ̀rẹ̀ hype.
Ló bẹ̀rẹ̀ ip, ló ń ṣe promo lọ́tún lọ́sì.
Hype woman.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí sà, èmi máa ń pretend lórí burúkú lọkọ mi. Tó bá dìgbà ká bẹ̀rẹ̀ kínní yìí, ẹjọ́ olórí burúkú yìí ni. Bẹ́ẹ̀ ló máa bẹ̀rẹ̀ EC Nàìjíríà. Ló máa lóun wà stress, òun lọ lọrin, òun lọ lòkúta. Ẹ ti understand sà? Àbúrò yìí pé ìwọ tó lẹ́ṣin tó mọ̀ ọ́ gùn, ó lẹ́ṣin ti sú ẹ.
Torí pé ìwọ ò lè má lọ sójúde ọba.
Ẹ ṣe sà, thank you daddy. Ẹ wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, kò ń ṣe pé kò lọ́kọ gidi o. Tí má pàrọ̀ fún ẹ, ọkọ gidi ló fẹ́. Nítorí kò sí bí mo ṣe fẹ́ mu, kò fẹ́ gbà. Máa wò pé àà, màá wá gọra mi. N bá lè tẹ obìnrin fún un ló bá mára lẹ̀,
Every day feels cold, every night feels long. Your picture in my hands, tears in my eyes, trying to be strong, but my strength is gone. Ìfẹ́, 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 ìfẹ́ foríjì mi.
ló gbà sí fún mi lọ́tún lọ́sì. Kí má parọ́ sa, ọkọ ẹ̀ ń ṣiṣẹ́, ọkọ ẹ̀ dáa, ó máa ó kanlẹ̀ sà. Kó bá máa ké ni kó ké tó ṣe bí olórí burúkú, sọ́mọ gidi nìwọ gan. Torí ní ìṣòro rojọ́ olófin, ṣebí wọn náà ṣáà ti ṣe tiẹ̀ padà. Torí òun rojọ́ bíi kiri, ṣé wọn náà ò lóyún fọ́kọ mi, ṣé ò bímọ fọ́kọ mi ni? Torí òun rojọ́ òṣì.
Ẹ wò. Ẹ sà, ó kú òkú nìbọn rò.
Ó dáa.
Torí tó máa ń sọ pé ọjọ́ ọ̀rọ̀ ọjọ́ ọ̀rọ̀, ó dàbí ẹni pé ọjọ́ ọ̀rọ̀ la wà báyìí.
Bẹ́ẹ̀ni.
Torí mi ò tún ní fẹ́ kó tún wá di pé bóyá nǹkan tó máa ṣẹlẹ̀ níta àti máa pera àjọ àṣẹ tó máa ṣàlàyé ká tiẹ̀ kó fọ́ gbogbo ẹ̀ lójúmọ́lẹ̀ ní Sọ tinú.
Gbogbo ẹ̀ fọ́nká.
Ó dà bẹ́ẹ̀.
So ọmọ tí mo bí, èmi ti lérò pé ọkọ ẹ̀ ni mo bímọ fún, nítorí pé mi àti ọkọ ẹ̀ náà a jọ wà lórí ọwọ́ gbà, ìyẹn ò ṣe ní ìsúsì yẹn.
Wọ́n gan ya wèrè gan ṣá.
Ẹ ti mọ̀. Àmọ́ Àmọ́ ọjọ́ kan tí mo wá jáde lọ, bí mo ṣe rí nǹkan kan tó ṣẹlẹ̀ ni.
Ó ya wèrè.
Àti nọ́ọ̀sì.
Ẹ ra ma.
Ṣé wàá pa?
Fine ma.
Mo lẹ ṣe.
Mo wà okay ma.
Ẹ jọ, máà tó sọ̀kalẹ̀ ń sìn. Ṣé ọ́fíìsì dókítà ló ti mọ̀?
Bẹ́ẹ̀ni, patient wa ni wọ́n.
Patient yìí ni?
Bẹ́ẹ̀ni.
Àrùn kí ló ń dà wọ́n láàmú tó wá síbẹ̀?
Nǹkan kékeré náà ló ṣe wọ́n, kàn ní low sperm count. Bẹ́ẹ̀ni.
Low sperm count?
Ẹ nà.
Low sperm count?
Bẹ́ẹ̀ni.
Àwọn tátọ̀ wọn bá ṣọ̀kan ló ń pè ní.
Ẹ bẹ́ẹ̀ni, àwọn tí àtọ̀ wọn bá lẹ̀.
Tó lẹ̀ àbí tó ṣàn?
Ẹ tí wọn lè fóbìnrin lóyún.
Àti tó wà wọ́tírì tí ò lè lóyún.
Bẹ́ẹ̀.
Wọn ló dàbẹ̀ láì náà.
Bẹ́ẹ̀ni.
Low sperm count.
Bẹ́ẹ̀ni, wọ́n tó ń ṣe wọ́n nìyí.
Ẹ̀rọ ṣé mo ṣe wá wà yẹn, ṣó ní kí ọ?
Ah, wọ́n ní kí ọ. Bọ́n ṣe wà yẹn gan, wọ́n ti ń gbà tọ́jú because nǹkan tí doctor wa specialize lé lórí nìyẹn.
Wọ́n gbà tọ́jú. Ẹ jọ̀ọ́, ṣé ìtọ́jú tó wá gbà yẹn, ṣé yẹn wá ní pé wọ́n wà nírètí?
Ah, wọ́n nírètí o. Kódà evidence wà.
Lọ́nà?
Doctor ti máa ń treat oríṣiríṣi irú àwọn èèyàn bẹ́yẹn. Tọ́dẹ̀ máa padà lè fóbìnrin lóyún, tán máa ń dọlọ́mọ láyé.
Dókítà yìí ti treat àwọn tátọ̀ wọn ṣàn tó dẹ̀ padà wá kí.
Bẹ́ẹ̀ni.
Tó kí pọ́pọ́. Tó dẹ̀ máa doyún.
Bẹ́ẹ̀ni.
Tó orúbọ̀dá tó ń lọ ẹ̀, bátọ̀ wọn ṣe dàbí orídò yìí, ó lè padà kí kó dàbí ògì.
Ó lè padà kí.
Ó lè padà dògì.
Bẹ́ẹ̀ni.
Ẹ má wọ̀rẹ́, ẹ má lọ sí.
Yes. Ẹ ra ma. Yes ma.
Gbogbo ọ̀rọ̀ yìí wá rú mi lójú pé ẹni tí mo rò yìí pé mo lóyún fún òun ni wọ́n sọ yìí pé ó ní low sperm count yìí. Dájúdájú ọmọ tí mo bí kò ṣẹni ni mo bí fún. Gbogbo ẹ̀ wá ṣàdàmú lọ́kàn wọ́n á wà ibo lọmọ ìtì wáyé. Mo wá rò lọ, mo wá rò bọ̀, ibo lọmọ ìtì wáyé. Mo wá wo gbogbo ìṣesí mi àti ìrìnsí mi ní sáà yẹn, mo wo ibi tí mo jẹ sí.
Kó ló wá jẹ́ sí?
Ah, mo rò pé ọ̀dọ̀ aláàfáà mi mo jẹ.
Ara afá ẹ̀ wo?
Ẹ actually.
Actually ti bo?
Nígbà yẹn, èmi àti ọkọ ẹ̀ àjọ ní intercourse.
Ọkọ ta ni ṣóòṣì rí?
Ọkọ ẹ̀ ni mo ní.
Ṣó fẹ́ sórí burúkú àṣàṣà ò níbo?
Ní sùúrù o.
Àbọ̀lóyún burúkú ni ẹ. Ẹ kọ́ sí jáde jọyé. Ẹ̀yin onídẹ̀ẹ́tì onílànà ẹ̀rẹ̀ jẹ́ ìlẹ̀ jẹ́ mo gẹ̀ẹ́sì lóbo mo gẹ̀ẹ́sì múre wọn. Gbogbo àdúrà ọ̀rọ̀ tó fi pamọ́ fún mi rèé tí mò ń gbàdúrà kiri lọ́sàn-án lóru. Ìwọ ọmọ yìí, àbáyọ tó fi kú wa tẹ fi kú tẹ fi ń wára yìí kiri.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà ká tó padà wá fàbọ̀ bá adìyẹ. Ṣé ẹgbọ́n náà wọ́n tọrọ ọṣẹ wẹ̀yìn nígbà tán bí yín ni?
Ọtọrọ ṣẹwẹ̀.
Kí lẹ rí sà?
Lẹ́ẹ̀ ṣe ní tìjú.
Is that so?
Ẹ ní tìjú now. I will still refer you to this same Ifa mythology. Wọ́n ní igbó yìí ò jọ igbó tí mo dé rí, ọ̀dàn yìí ò jọ ọ̀dàn tí mo mọ̀. Ká bùrìn bùrìn ká bọ̀ rẹ̀ pàdé, ṣe ló yẹ kó yá níjàrá ilé ẹni lọ. Where have you kept the spirit of friendship? Where is your moral? Níbo lẹ fi tọmọlúwàbí sí? Ah! Ẹ jọ mí lójú púpọ̀ o. Ah! Kí ni ẹ ṣọ́ra yín o. Education ló gba ìpè lẹ́nu mi o. Máa gbélé ẹ lórí.
Wàá máa rú kiri ni. Jọ jọ. Ó dáa. Ẹni tó gbẹ́ kòtò kó gbẹ́ jìn. Ẹni tó kó sínú ẹ̀ kò dá lápá. God so kind. Gbogbo ẹni tí jọ mọ nǹkan tẹ́jọ wọn láàrin ara yín. Ìwọ mọ̀ wípé ẹni tó lò lóyún fún kọ́ ló lóyún fún. Ìwọ náà dẹ̀ rèé. Ìwọ náà mọ̀ fúnra rẹ̀, and DNA had proven the whole thing.
I regret the day I
Èmi gan regret
ẹ̀. Jọta mi tiẹ̀. Ìwọ gan o dẹ̀ ṣe bí saint, ṣé saint?
Ẹ ṣé saint? Ṣe mo gbá máṣì ni 50-50 la wà. ló bukú.
Àǹtí Gúrú, ẹ ní sùúrù o. Àǹtí Gúrú, ẹ ní sùúrù o.
Ẹ dàbúrò lọ́rọ̀ yìí, kí ló ṣe ọmọ yìí rí bí?
Èmi kọ́ ọmọ yìí rí.
Ẹ dàbúrò yìí mú.
Ẹ wo ẹ yes sir, ẹ̀yin ni mo bá lọ́rọ̀ sir. Ẹ jọ, ìpín mi nínú will yẹn òní mo fẹ́ mọ̀ gbà tí màá wá gbà. Orúkọ mi wà ní will.
Ó ṣeré.
Àbẹ́lẹ̀ sá.
Ìpín ẹ̀ ń bo.
Kò sí ẹ̀tọ́ kankan. Wo wo, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ẹ̀kọ́ ti fi ojú mímu, ó ti fi hàn.
Orúkọ ìbúkú wo?
Orúkọ mi wà ní will.
Orúkọ wèrè ẹ wo ló wà ní Orúkọ olórí burúkú wo ló wà ní wíìlì?
Mo rò kó ya wèrè, ṣé wọ́n ló ṣe Àwọn ṣé wọ́n ló ṣe will?
Báwo ni tiẹ̀ ṣe jẹ́?
Orúkọ mi wà nínú
Olórí burúkú náà yẹ kó máa gba ìpín mi. Wèrè máa ṣẹlẹ̀ bí.
Máa gba ìpín mi.
Ìpín wo wèrè ló pé?
Ẹ kó sí kó ní àbúrò mi, kó sí dànù ẹ wò.
Àwọn ọmọ yìí rí àǹtí. Àbúrò yìí ní kẹ́ dì mú. Àbẹ́ ìṣe èrè ni.
Má rude sẹ́gbọ́n mi, jẹ́ kó rí ẹ pé ṣìkẹ́ mi.
Máa bọ̀ yín bí.
Màá fún yín mọ́. Ẹgbàá mọ́rọ̀ arúgbó.
Ẹbí ẹbí ẹgbọ́ o, ẹgbọ́ o, ẹgbọ́ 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 o, ẹ la etí yín lẹ̀ o. Education ló gba èpè lẹ́nu mi o. Tí mo bá gbé èpè wọ̀, tí n bá re fún yín, ẹ máa re kiri ni.
Ẹ lè ṣe bẹ́ẹ̀ sẹ́yìn.
Máa ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin aláìní tìjú rádaràda wọn.
Abẹ́ máa gbọ́.
Ṣe rí.
Àwọn àǹtí, kí ló ṣe é tẹ̀sẹ̀ pàpàpà?
Àbúrò yìí ní kẹ́ mú so. Àbúrò yìí ní kẹ́ mú so. Àṣẹwó ṣíṣe.
Jẹ́ káwọn ọmọ òṣì àwọn rádaràda yìí. Ẹ kí ló bẹ̀rẹ̀ fún? Ókè kọ́ fi lélẹ̀ fún ẹ. Kí n bẹ̀ ọ́ fún kí.
Wo wo ṣe wo wo sori ó tiẹ̀ da ìwọ ń tiẹ̀, àánú tiẹ̀ ló má dẹ̀ ṣe mí o. Àánú ẹ̀ má ṣe mí púpọ̀ o. Ó dẹ̀ fi ìwà rádaràda ó fi bàtàrà ẹ̀ jẹ́. Wọ́n ní obìnrin sọ̀wànù, ó lóun ò lórí ọkọ ẹ ń tó yẹ oní òǹṣọjọ ẹkùn ẹ wàá sún wàá fẹ́ kú. Irọ́ irọ́, kò ní léwọ̀, kò ní léwọ̀, kò ní léwọ̀, kò ní léwọ̀, àní kò ní léwọ̀. Ṣé o mọ nǹkan? Torí o ti dé ọjà, tó bá nọjà lẹ́ni tó bá padà síbẹ̀ lọ́la, báwo níbẹ̀ ṣe máa ń rí? Ó mọ àwọn ṣe máa ló mọ ọ̀bọ ni ẹni kí ló ń ṣọ̀bọ pupa yìí? Ó dẹ̀ ló mọ̀, ó mọ kí ni ó dọ́jà, ó dọ́jà lọ́jọ́ kejì rí, òfó ló wà ń bẹ̀, ó mọ̀, ó fẹ́ sọ ni.
A ò dé kí n ṣoníranú nídìílé wa o.
Bẹ́ẹ̀ ni, ó ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹnìkan ló máa ń kọ́kọ́ gbé gba kínní kan, ó gbé.
Àǹtí mi.
Ẹ má ṣe síbí, ẹ lọ ṣe sílé yín.
Ó yá, wọlé, ṣá wọlé.
Ilé ìbò ẹ tẹ̀lé ra yín kẹ́ kóra yín bọ̀.
Ẹ̀jẹ̀ ń gbọ́ ẹṣẹ́ ara yín káàkiri, ẹ̀ ń ṣẹgbẹ́ ìbílẹ̀ ni.
Daddy, ẹ má bínú, gálà ló fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Gálà? Gálà?
Gálà.
Ẹ.
Kí ni? Kí ni?
Sọ́sẹ̀jì ni.
A ní kó má lọ, ìyàwó mi. A ti bo eégún ilé, a ti bo òòṣà ọjà, ó ti jẹ́ kó yé wa pé ètò wà nínú ẹ̀ àwa la ní. Níbo ló wá ń lọ báyìí? Má lọ.
Mo tiẹ̀ dúpẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ orí mi pé tèmi ò gbé nílé yín. Inú mi dẹ̀ dùn wípé ìṣẹ̀ṣe ọ̀hún náà lẹ padà sí ẹ̀dẹ̀mọ́ pé ọmọ yín ló lélẹ̀ pé mi ò parọ́. Mọ́mì, ẹ jẹ́ máa lọ. Ó ti sú mi, ó ti rẹ̀ mi, ó ti dé ọ̀nà fún mi, ẹ jẹ́ kí n máa lọ.
Má lọ, ìyàwó mi. Gbogbo àkáǹtì ẹ̀ tán freeze. Olórí ẹbí tí wọ́n máa hàn freeze ẹ̀. Gbogbo nǹkan tó gbà lọ́wọ́ ẹ̀, ṣọ́ọ̀bù ẹ̀ tó lọ tì pa, wọ́n ti ní kán lọ sí i. Ìwọ ló ní nǹkan ẹ̀, má lọ.
Ẹ wò ó, ní báyìí kò sì ń ṣọ̀rọ̀ ogún mọ́, kò ń ṣọ̀rọ̀ property ọkọ mi, kò ń ṣọ̀rọ̀ nǹkan kan. I think my sanity really matters. Health mi, àlàáfíà ara mi, àlàáfíà ọmọ yín gan lọ́wọ́ báyìí, òun ló jẹ́ èmi lógún.
Òótọ́ ló sọ.
Òkè òkú lòkúrè, bàbá ọmọ ló lọ́mọ, ẹ̀yin lẹ lọ́mọ yín o. Àlàáfíà ara mi ni mo kàn fẹ́ lọ mójútó kí ara mi bọ́ sípò. Àbẹ́yìn náà ò fẹ́ rọ́mọ yín lálàáfíà ni?
Òtítọ́ ni, òtítọ́ ló sọ. Lágbára Ọlọ́run, ẹlẹ́dàá mi, orí mi á sùn ẹ́ láyọ̀.
Màá máa pè yín. Àmín.
Àgbóhùn yá, àgbóhùn ọmọ.
Àmín.
Lágbára ẹlẹ́dàá mi, wàá bí láyọ̀. Bówé tí ń bọ́ lára igi tí kì í nigi lára lọ́lọ́run máa ṣe fún ẹ. Wẹ́rẹ́ la máa gbọ́. Àgbóhùn yá, àgbóhùn ọmọ. Ó da, ìyàwó mi, wá gbé kan nu mọ́tò yìí, wá gbé kan nu mọ́tò, gbé kan bẹ̀.
Ẹ wò ó, mummy, ẹ filẹ̀, ẹ jẹ́ kí gbogbo ẹ wà ń bẹ̀, ẹ jẹ́ kí n máa lọ pẹ̀lú eléyìí. Ẹ wo, mi ò tiẹ̀ fẹ́ nǹkan kan.
Torí Ọlọ́run.
Bí mo ṣe wà yìí, Àlàáfíà ara mi àti ọmọ yín, òun ló ṣe kókó.
Kò kó lọ o. Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Àmín.
Ọlọ́run á dúró tì ẹ́. Ojú ò ní tì ẹ́. Ọlọ́run bá mi sọ ẹ́ láyọ̀. Ó ṣe, ìyàwó mi, pẹ̀lẹ́. Wàá bí láyọ̀, bí ire wàá sọ̀ re tó.
Ò ṣe fún.
Ó dá o. Ẹ ṣé o.
Àfẹ́ni Pé tòun ò tó. Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún. Àfẹ́ni bá máa pé tòun ò tó. Àwé kí ló ń ṣe ẹran tó náání ohun tó ní.
And you are?
Oh, Tómikẹ́lẹ̀ yìí mọ̀ sí Àṣántì gangan ló ń jẹ́ àṣànà ṣàkúṣàkú.
See who I see for ghetto. Ashanti. Ashanti.
Obìnrin mélòó nínú àwọn obìnrin tó wà ń tà ń sìn ló lè ṣerú nǹkan tó ṣe yẹn? Ká tó wá sọ pé aláṣẹ́wó.
Na me dey here and nothing you want wey I no go give you. If na two some, we are ready.
Steady on the grind, on my streets, no dey waste time. Everybody knows me. Ashanti. Yeah, Ashanti.
Yes, she's my girlfriend.
I like her already. You just I won't marry you.
That's exactly what you're trying to do.
God forbid!
Ní ayé ẹ, láyé ẹ tó máa fi kú, má jẹ́ kí n gbọ́ díẹ̀ lẹ́nu ẹ. Wọ́n ló kẹjọ́ wálé, wọ́n ló sọ pé lóyún. Mo dẹ̀ ń bí pé ṣé mi ló lóyún fún ni àbá wọ? Ó lè bẹ̀rẹ̀ sí í ṣojú bákan bákan.
Non-invasive prenatal paternity test.
Ìwọ ló máa wà dehydrated.
Tí wọn náà bá lọ package bẹ́ẹ̀ sí, fine girl ni ẹ́, tó package tó gbé ẹ tó ṣí gbogbo ẹ̀ tán, ta ló máa mọ̀ pé o ti ṣerú iṣẹ́ báyìí? Nobody go know.
Aláṣẹ́wó lè bímọ fún ẹ, bó o lè gbá pátánjà aláṣẹ́wó.
O lè la aláṣẹ́wó, o lè lọ aláṣẹ́wó jẹ.
In fact, o lè bá aláṣẹ́wó sùn láì lo protection.
Ó tí o, ayuyuyuyuyu, má tiẹ̀ tíráyé ẹ rárá.
Me, I like when I dey do, make I dey touch at the same time. But my shit, make I dey, no restriction.
You no go touch alone, you go suck too.
Jọ̀ọ́, jọ̀ọ́, ọkọ mi, jọ̀ọ́, olówó orí mi, mo ní kó You are me. Since you walked away, the sun don't shine. Every day feels cold, every night feels long. Your picture in my hands, tears in my eyes, trying to be strong, but my strength is gone. Ìfẹ́, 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 ìfẹ́ foríjì mi. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ foríjì mi o. Ìfẹ́, ìfẹ́ o. Ìfẹ́ foríjì mi. Ìfẹ́, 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 ìfẹ́ foríjì mi o. How I wish I could turn back days of time.